Tani o? Ta ni wọ́n ti gbéga o bí kò ṣe bàbá lókè o? Ta ni wọ́n ti fi gbogbo ọpẹ́ mi fún o? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Mo fọpẹ́ ìyìn fún. Fọlọ́run alẹ́wí lè ṣe o, tó ránú rẹ̀ dúró láéláé. Mo fọpẹ́ ìyìn fún. Fọlọ́run mi torí pé ó ṣeun o, tó ránú rẹ̀ dúró láéláé. Mo fọpẹ́ ìyìn fún. Fọlọ́run mi torí pé ó ṣeun o, tó ránú rẹ̀ dúró láéláé. Mo fọpẹ́ ìyìn fún. Fọlọ́run mi torí pé ó ṣeun o, tó ránú rẹ̀ dúró láéláé. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Ta ló dàbí o? Ta ló dàbí Ọlọ́run mi o? Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ mi. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí iṣẹ́? Ta ló dàbí o? Ta ló dàbí Ọlọ́run mi o? Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí iṣẹ́? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá mi gbé Jésù ga o, Èdùmàrè, ọba tó ga. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún Ọlọ́run o, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o? Ta ni ó ti gbéga o bí kò ṣe bàbá lókè o? Ta ni ó ti fi gbogbo ọpẹ́ mi fún o? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run o, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Wọ́n sọ̀rìn wá, Ọlọ́run ọ̀run o, àjù méjìlá, àjù mẹ́tàlá, wọ́n sọ̀rìn wá, Ọlọ́run ògo, àjù méjìlá, àjù mẹ́tàlá. Amen. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Torí pé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti wà níwájú Ọlọ́run alààyè. Kì í ṣe mímọ̀ ṣe wa o, oore ọ̀fẹ́ la rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wà lábẹ́ ẹ̀kọ́ báyìí kò rí oore ọ̀fẹ́ yẹn. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà. Jábẹ̀sì máa gbéga. Ẹ Jábẹ̀sì máa yìn ín fún ààbò Ọlọ́run lórí wa, fún ààbò Ọlọ́run lórí ilé wa. Tàbá ti wà títí wọ February 8, kì í ṣe mímọ̀ ṣe wà. Ọ̀tá ò fẹ́ ká dọjọ́ òní tọmọtọmọ, tilétilé wa, ṣùgbọ́n Ọlọ́run àjùlọ, ó ń fa àjùlọ hàn wọ́n. Ó ń sàrá ìbínú lu àwọn ọ̀tá wa. Ẹ Jábẹ̀sì máa yìn ín. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. A yìn ọ́ lógo, a gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run, a gbé yín ga fún àánú àtọ̀rọ̀fẹ́ rẹ̀. A gbé yín ga torí pé ẹ̀yin jẹ́ Ọlọ́run nínú ayé wa. A gbé yín ga torí pé ẹ̀yin jẹ́ ọba àwọn ọba. A dúpẹ́ fún ààbò yín. A dúpẹ́ fún wàláyé yín. A dúpẹ́ pé ẹ̀yin jẹ́ Ọlọ́run títóbi náà àwọn ọ̀run ó ṣé. Ìjìnlẹ̀ ìfẹ́ ó ṣeun. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ ó ṣé. A gbé yín ga, a fìyìn forúkọ yín, a fògo forúkọ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run. A yìn lógo pé ẹ jẹ́ káyé kó rí mi pa tọmọtọmọ sílétilé mi. Ìlàkàkà ọ̀tá ẹ̀jọ̀ ṣẹ́ lé mi lórí, ẹ̀jọ̀ ṣẹ́ lórí ilé mi, ẹ̀jọ̀ ṣẹ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àti gbé yín ga fún ayọ̀ tá ti rí lónìí nínú àwọn ọmọ wa tó ti bímọ lónìí. A gbé yín ga fún àánú àtòrọ̀fẹ́ tá rí gbà lórí òkè yìí.
Agbẹ́njà pẹ́ ń fohun tuntun bẹ̀ wá wò lójoojúmọ́, títóbi náà àwọn ọ̀run ó ṣe. Olú ẹ gbọpẹ́ wa. Ibi táyé ti rò pé kò ṣeé ṣe, ẹ̀yin Ọlọ́run ní ẹ̀ ń jẹ́ Ọlọ́run. Ògo, ọlá, àyìn ó yẹ orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Mọ́mì Bọ́lájí, mọ́mì wa, mọ́mì Bọ́lájí, ẹni káwọn ọmọ yín bá yọ fóònù yín kúrò nínú mute. Ẹ̀kọ́ Báíbù la wà. Ẹ jẹ́ á ti lọ síwájú Ọlọ́run pé Olúwa, mo wá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín. Olúwa, ẹ wá kọ́ mi. Olúwa, ẹ wá kọ́ mi. Mo fẹ́ kí ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ jẹ́ kó sèso àti ọlá nínú ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní lè jẹ́ kí n gbọ́ ọ̀rọ̀ rẹ, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé mi, Olúwa, ẹ dáríjì mí. Fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́. Fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́ kí n lè gbọ́ ọ̀rọ̀ yẹn látorí ìtẹ́ wá. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, mo wá sábẹ́ ẹ̀kọ́ yín lónìí. Olúwa, ẹ wá kọ́ mi. Ẹ̀mí mọ́, wá kọ́ mi látorí ìtẹ́ wá. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ayé mi, nínú ilé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ẹlòmíràn tó tẹ̀ yí mi ká. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní lè jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ayé mi, Olúwa, ẹ dáríjì mi. Gbogbo àṣà kọkàn lọ nínú ayé mi, Olúwa, ra ọkàn mi padà sọ́dọ̀ yín. Jẹ́ kí ọkàn mi kó ṣe é dé pẹ̀lú yín. Olúwa, gbà mí lágbàtàn tọmọtọmọ, tilétilé mi, ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa, ra ọkàn padà sọ́dọ̀ yín. Ẹ sọ fún Olúwa, ra ọkàn mi padà sọ́dọ̀ yín. Gbogbo àwọn tó yẹ kó nípa àti ìpín lórí ẹ̀kọ́ Bíbélì yìí, Ọlọ́run ìyanu tó máa fi tún ayé wọn ṣe, Olúwa, ẹ lọ mú wọn wá. Mú ìdíwọ́ ìdènà kúrò lọ́nà ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀mí àwáwí, Olúwa, mú kúrò. Jẹ́ kí ẹ̀mí ìtara ọ̀rọ̀ rẹ jẹ́ kó jẹ wá lógún lórí òkè yìí. Ẹ̀mí ìtara ọ̀rọ̀ rẹ jẹ́ kó jẹ wá lógún lórí òkè Ọlọ́run májẹ̀mú. Ọ̀rọ̀ rẹ jẹ́ kó jẹ́ kókó fún wa. Jẹ́ kí ẹ̀mí ìtara ọ̀rọ̀ rẹ kó wọnú ayé wa ká lè rí ohun rere gbà lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ rẹ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ ìgbàlà ni ó. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ lè máa gbénú mi kí n lè ṣe rere o. Ọ̀rọ̀ rẹ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi kí n lè ṣe rere o. Ọ̀rọ̀ rẹ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ ìgbàlà ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi kí n lè ṣe rere o. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi kí n lè ṣe rere o. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi kí n lè ṣe rere. Amen. Our Lord is good all the time. A kọ́ ẹ̀kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá nínú Genesis. À ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run. A fẹ́ mọ inú Ọlọ́run. Genesis sì láti kẹ́kọ̀ọ́ lọ́sẹ̀ tó kọjá. Tá à ń sọ̀rọ̀ lórí Hagar àti Ismael, Sarah àti Abraham. Yeah. Níbi tí Sarah ṣe kí ni tó ran Ọlọ́run lọ́wọ́, tó dúró de àkókò Ọlọ́run, tó ti advice ọkọ ẹ̀, tọkọ ẹ̀ náà ti gbé wrong step, tó tẹ́ pé ó tún wá di àbámọ̀ lé wọn lórí. Kò sí ìgbésẹ̀ tí èèyàn lè gbé lẹ́yìn ìfẹ́ Ọlọ́run kò lè yọrí sí rere. Kò sí, kò sí, kò sí ìgbésẹ̀ tá a lè fọgbọ́n orí wa gbé kò ní èrè. End ẹ̀ kò ń ṣe kí ni o, kò ń yọrí sáyọ̀, torí pé ẹni tó dá wa, ó ti mọ ohun tá a fẹ́ dà, ó ti mọ ohun tá a ní, ó ti mọ ìgbésẹ̀ tó fẹ́ fún wa, ó ti mọ ọ̀nà àbáyọ ayé wa, ó ti mọ ìgbésẹ̀ tá a máa gbé tá a máa fi làlùyọ. Èèyàn ran Ọlọ́run lọ́wọ́. Òun ló yẹ sọ pé òun Ọlọ́run wúlò, òun òun gbà kan ràn òun lọ́wọ́. Tá bá ti ran Ọlọ́run lọ́wọ́, èèyàn tètè ń rí, èèyàn máa wà lójú kan. Òun mo ṣe ń sọ fún láti rẹ̀, gbogbo àwọn tó ń lọ ran Ọlọ́run lọ́wọ́ láti lówó, kò sí ìṣẹ̀dá kan tọ́lọ́run dá tó dá tògótògó. Àwọn tá a bá pàdé ló máa ń dí ògo ẹlòmíràn lọ́wọ́ láti jẹ́ kógo ẹ kó farahàn. Gbogbo Ọlọ́run dá tògótògó. Àkókò tó ògo oníkálukú máa hàn ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n àìní sùúrù àwọn ẹlòmíràn, wọ́n fi ìkánjú lọ wá owó, wọ́n fi ìkánjú lọ gba ọmọ, wọ́n fi ìkánjú lọ ṣe léyìí. At the end of it, àbámọ̀ ni, torí pé wọn ò dúró de àkókò Ọlọ́run.
Nígbà tí Sarah tó ṣe kí ni, tó gba ọkọ ẹ̀ lámọ̀ràn, tó ní kó bá ìyàwó ọmọ ọ̀dọ̀, ìyẹn wá lóyún tó ó wá ń gàn, inú wá ń bí. Òun ló fà fọ́fà. Kò sẹ́ni tó lè ràn Ọlọ́run lọ́wọ́ kó má kábàámọ̀. Ẹ̀gbin á wọlé, àbùkù á wọlé, ẹ̀sà á wọlé. Ẹni tó ń wá ọmọ tó lọ bá ìránṣẹ́ Ọlọ́run, tí ìránṣẹ́ Ọlọ́run tó máa bá sùn kò lè lóyún. Tí ìránṣẹ́ Ọlọ́run bá bá sùn, kí ló máa tẹ̀yìn ẹ̀yọ? Àbùkù, ẹ̀gàn ní, ẹ̀tẹ́ ni, pé kò ní sí oyún, kò ní sí oyún, torí kì í ṣe ibi tọ́lọ́run rán nìyẹn. Tó bá ti máa lọ síbẹ̀, wá pààyàn ọ̀tẹ̀ nífẹ̀ẹ́ rí mọ́. Lẹ́tà kó dúró de àkókò Ọlọ́run. Gbogbo Ọlọ́run ní ìpinnu rere fún nǹkan tá a nílò láti rí ògo wa lò ní ká gbàdúrà kí àwọn tá a bá tò tá a gba ayé wọn wáyé kó má ṣe dá wa dúró láti lo ògo wa. Àdúrà tá a nílò nìyẹn. Mo gbàdúrà pé gbogbo ọ̀nà tá a ti lè gbà láti lè gbé ìgbésẹ̀ tó yàtọ̀ sí wàláyé Ọlọ́run tá à ń kábàámọ̀ lórí ẹ̀, Ọlọ́run àánú lọ́wọ́lọ́wọ́ báyìí á fi àánú bẹ̀ wá wò in the name of Jesus Christ. Gbogbo ìgbésẹ̀ tá a gbé ni, tá àmọ́ wa ti gbé, tọkọ ti gbé, táyà ti gbé ni, tó di àbámọ̀ sínú ìdílé wa, mo béèrè fún ẹ̀jẹ̀ àánú, òjò àánú, òjò àánú, òjò àánú kó pa gbogbo ìgbésẹ̀ yẹn, kó parẹ́ nínú ìdílé wa in the name of Jesus Christ.
Amen.
Mo ti sọ lẹ́ẹ̀kẹta, gbogbo ibikíbi tá a ti ṣe àṣìṣe, tá a ti kánjú jọ Ọlọ́run lọ, àwọn ọmọ wa ní, ọkọ wa ní, tá a ti gbé wrong step, tá a ti gba wrong advice, tí ọ̀rẹ́ ti advice wa tó di àbámọ̀ sínú ayé wa, mo gbàdúrà ní wákàtí, àánú ṣògo níta ìdájọ́, àánú yẹn kó máa ṣàn nínú ìdílé wa, kó máa ṣàn lórí ọmọ wa, kó máa ṣàn lórí ọkọ wa, kó máa ṣàn lórí aya, kó máa ṣàn lórí ìgbéyàwó wa, tọmọ wa. Kó fi àánú, ẹ̀jẹ̀ àánú ẹ̀, kó fi pa àṣìṣe yẹn rẹ́ in the name of Jesus Christ.
Amen.
Gbogbo wrong step tá a ti gbé, agbára láti ṣàtúnṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tá a máa lè tẹ̀síwájú nínú Ọlọ́run, k'Olúwa kó gbé wọ̀ wá. Gbogbo ìgbésẹ̀ àṣìṣe tá a ti gbé, kí ẹ̀mí mọ́ kó dá wa padà sọ́dọ̀ Ọlọ́run in the name of Jesus Christ.
Amen.
Ọ̀run agbára kó dá padà sínú ọ̀dọ̀ Ọlọ́run alààyè in the name of Jesus Christ. Àṣìṣe tá a ti gbé, kọ́nà kó dáríjì wá o in the name of Jesus Christ. Kí ni àṣìṣe ẹlòmíràn? Àṣìṣe ẹlòmíràn, wọ́n máa sọ fún Ọlọ́run pé wọ́n máa sọ fún ọ, wọ́n máa ran Ọlọ́run lọ́wọ́ lórí ọjà ní, lórí ohun gbogbo. Anything tó bá ṣe, kò ní ìdí ká ran Ọlọ́run lọ́wọ́. We need to stand in the word of God. We need to stand the promise of God. Tá bá ti lè stand nínú ọ̀rọ̀ yẹn, ká ní determination pé yes, ìlérí Ọlọ́run máa ṣe kí ni o, ó máa wá sí ìmúṣẹ. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ìlérí Ọlọ́run nínú ayé wa á wá sí ìmúṣẹ lórúkọ tí Bàbá, á wá sí ìmúṣẹ lórúkọ tí Ọmọ, á wá sí ìmúṣẹ lórúkọ tẹ̀mí mọ́. Amen.
Amen.
Praise the living Jesus.
Hallelujah.
Our Lord is good
All the time.
All the time.
Time. Ẹ jẹ́ á lọ sínú ẹ̀kọ́ wa lónìí. Mo dẹ̀ fẹ́ ká dúró lórí májẹ̀, ká dúró lórí ẹ̀kọ́ tòní. Ẹ̀kọ́ tòní wà ní Genesis 17. Genesis 17. Májẹ̀mú ti ìkọlà. Kí ni ìkọlà tá à ń sọ níbí by circumstances? Májẹ̀mú ìkọlà tá à ń sọ níbí ni májẹ̀mú ìkọlà àyà. Kí ni májẹ̀mú ìkọlà tọ́lọ́run béèrè lọ́wọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó ní ìkọlà àyà wa. Òun ni májẹ̀mú ìkọlà ọkàn wa pẹ̀lú Ọlọ́run. Májẹ̀mú láti ní ìkọlà àyà pẹ̀lú Ọlọ́run. Tá a bá ní ìkọlà àyà pẹ̀lú Ọlọ́run, ọkàn wa máa ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run máa connect wa ní ẹ̀sálẹ̀ ohun tá a nílò. Ọlọ́run á gbé ẹni tá a nílò, á gbé dìde fún wa lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ti lè ní ìkọlà àyà. Ẹ̀mí máa rán áńgẹ́lì ẹ̀ sí wa nígbà tá a lérò, nígbà tá a bá ṣe kí ni o, ta ní ìkọlà àyà. Tó náà la ṣe máa lọ síwájú Ọlọ́run láti lè ṣe kí ni o, láti gbàdúrà yìí, láti kẹ́kọ̀ọ́ yìí. Rántí sísà mi náà wà ní àárín wa bí aláṣìá ni. Tó ti introduce ẹ̀yin group yìí sí, kò tètè dá sí gbàdúrà, wọn máa ń comment.
Bẹ̀sẹ̀ ọjọ́ kan ti ṣe ṣọ́ọ̀rọ̀ ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Ó ṣe bẹ̀rẹ̀ ṣọ́ọ̀rọ̀ ọjọ́ kẹta tó sì ń rò pé àdúrà ni kí n gbà, kí ni kí n ṣe? Ẹ̀mí Ọlọ́run kan ni kí n pè lóru ọjọ́ yẹn. Wọ́n àtìgbà yẹn everything ó turn around, torí pé mi mọ́ fúnra ẹ̀ ló bẹ̀ wò lórí ọjọ́ yẹn. Ẹ̀mí mọ́ bẹ̀ wò torí pé ó ní ìkọlà àyà, ó wá Ọlọ́run, Ọlọ́run dídírí fún, Ọlọ́run rán áńgẹ́lì ẹ̀ sí. Èmi pẹ̀lú wọn tá àtẹjọ sọ̀rọ̀ rí bí yóò bá jẹ́ òru ọjọ́ ẹ̀ tí mo fi pè wọ́n. Wọ́n wà ní pláfọ́ọ̀mù yìí o, ṣùgbọ́n connect pẹ̀lú àmì ìdẹ̀ bá wọn sọ̀rọ̀ rí. Ṣùgbọ́n òru ọjọ́ yẹn mi wọ́n kàn ní kí n pè wọ́n. Gbogbo àwọn àdúrà tàdé gbàjọ́ yẹn, ó bá gbogbo àdúrà tó ti ń gbà látọjọ́ 3, ó dẹ̀ bá mu. That is Holy Spirit. A bá connect pẹ̀lú Ọlọ́run, á connect pẹ̀lú wa. Á connect pẹ̀lú wa. Sísà kùtẹ́ sísà mi kan tá ìjọ sọ̀rọ̀ ká tó ṣe tọ́ǹsì. Tọ́lọ́ náà ṣe fi ní kí n pè lóru àná nìyẹn. Ó dẹ̀ connect pẹ̀lú wa, ó dẹ̀ rí ìfarahàn Ọlọ́run. That is God. Ọkàn wa lọ́lọ́run nílò ẹ̀mí ẹ̀yin tí ó sọ, ó ní ìkọlà àyà, májẹ̀mú ìkọlà àyà. Tá a bá ní ìkọlà àyà pẹ̀lú Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ fún wa. Gbogbo alọ́lọ́run bá dá májẹ̀mú ìsọdi púpọ̀. Gbogbo alọ́lọ́run bá dá májẹ̀mú ìsọdi ńlá. Kò sí ẹni tọ́lọ́run ní májẹ̀mú pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n kí ló ń fa májẹ̀mú wa tó fi ń fà sẹ́yìn? Ní pé a ní ìkọlà àyà pẹ̀lú Ọlọ́run. Ó ń dí májẹ̀mú Ọlọ́run lọ́wọ́. Mọ́mí, dáàdì, sísà, brọ́dà, gbogbo alọ́lọ́run dá májẹ̀mú pẹ̀lú ẹ̀ o. Ó rán ó lọ sí gbogbo ayé láti ṣe kíni? Láti ṣe rere, láti rí ìbùkún gbà. Ó lóhun kó tá a bá dá lé máa ṣe rere. Májẹ̀mú Ọlọ́run ni. Májẹ̀mú Ọlọ́run ni pé láti sọ wá di púpọ̀ sí rere. Májẹ̀mú àlàáfíà wà fún wa. Májẹ̀mú ẹ̀mí gígùn wà fún wa. Ṣé wọn tí a bá ní ìkọlà àyà, tá ní májẹ̀mú pé tí májẹ̀mú Ọlọ́run bá fà nínú ayé wa, gẹ́gẹ́ bí àdúrà tá gbà lánàá, kò sí ikú kan tó lè rí wa pa. A bá ti ṣe tán àdúrà tọ́lọ́ fi hàn náà lẹ́ka máa ti fi gbàdúrà. Kò sí ikú kan, kò sí bí ikú yẹn ṣe lè máa lépa wa tó, kò lè rí wa mú because a ní májẹ̀mú ìkọlà àyà pẹ̀lú Ọlọ́run. Torí pé Ọlọ́run sọ pé àwa kì yóò kú kankan, pé yè láwọn máa yè ká lè máa ròyìn iṣẹ́ Olúwa. Kò sí ikú kankan tó lè rí wa pa tá bá ní má jẹ, tá bá ní ìkọlà àyà pẹ̀lú Ọlọ́run, tá yan ipa rere bí Màríà ṣe ń yan ipa rere, tá jẹ́ kí ẹ̀mí akóṣedé pẹ̀lú Ọlọ́run, tá ní determination láti tẹ̀lé Ọlọ́run alààyè nìkan. Mo sọ fún wa, kò sẹ́ni tó lè sọ á di ńlá bí kò ṣe Ọlọ́run alààyè. Kò sẹ́ni tó lè gbórí wa sókè bí kò ṣe Ọlọ́run alààyè. Kò sẹ́ni tó lè bùkún wa bí kò ṣe Ọlọ́run alààyè. Ọmọ tá à ń wá yẹn, Ọlọ́run alààyè nìkan ló lè ṣe kí ni ló lè fún wa. Ọkọ Ọlọ́run alààyè ló lè sọ ọ́ pọ̀ pẹ̀lú egungun tiwa tá ní ṣi ẹsẹ̀ gbé. Ọ̀pọ̀lọpọ̀ ti gbé, ó ti ṣí ẹsẹ̀ gbé nípa kí ni o, nípa kọ́kànjú ju Ọlọ́run lọ. Wọn ò ní gbọ́ voice látọ̀dọ̀ Ọlọ́run pé ẹni báyìí ṣé kí n fẹ́. Nígbà tó bá débẹ̀, tó bá dẹ̀ tí wọ́n pọ̀, kò ṣeé jáde because wọ́n kánjú. Ọ̀nà tá ní nǹkan bá ti ní kí n bá wọn gbàdúrà lórí ọkọ fúnra a máa jọ gbàdúrà ni, lórí aya a máa jọ gbàdúrà. Tọ́lọ́run bá fi hàn mí, ò ní support ẹ. Nígbà tó máa ní à mọ́mí ẹ ló dẹ̀ ní kò ń fẹ́ ọ náà o, lọ́run tẹ̀ ti fún mi ní wọ́n nìyẹn ti pẹ́. Sọ́mi kan tó ń bá mi sọ láti pé kí n bá gbàdúrà ẹni báyìí ṣó lè fẹ́ mú ní òun fúnra ẹ̀ kó lọ sínú àwọ̀ ọjọ́ 3. Tó bá lọ sí àwọ̀ ọjọ́ 3, kó pè mí níjọ́ kẹta, máa pray fún ìran tọ́lọ́run bá fi hàn án, máa dólé lórí. But thank God, Ọlọ́run dẹ̀ fara hàn. Ìyẹn lálá lèmi mo lè gbàdúrà ìsọwọ́pọ̀ pẹ̀lú wọn, ṣùgbọ́n láì jẹ́ pé Ọlọ́run fi hàn pé ẹni báyìí ni no, ó kọjú ju Ọlọ́run nìyẹn. Kò dúró de ohùn Ọlọ́run. Ẹni tó bá dẹ̀ dúró de ohùn Ọlọ́run, ó máa ń ní ìdojúkọ. Májẹ̀mú ìkọláyà, májẹ̀mú Genesis yẹn 17. Ẹ jẹ́ ká lọ sí 1 to 7. Ẹni tó bá rí kó bá mi kà Genesis 17:1 to 7.
Ká kẹ́kọ̀ọ́ lórí ìkọlà àyà pẹ̀lú Ọlọ́run. Ẹni tó bá rí kó bá mi kà á. Yes, bá jẹ́ English, bá jẹ́ Yorùbá.
Genesis 17. Okay, Mommy. Ma'am, can you hear me, Mommy?
Yes, God bless you.
Genesis, yes, ma'am. Genesis 17, 1 to 11, ma'am.
No, 1 to 7.
1 to 7. Okay. When Abram was 99 years old, the Lord appeared to him and said, "I am God Almighty. Walk before me faithfully and be blameless. Then I will make my covenant between me and you. Sorry, ma. I will make my covenant between me and you and will greatly increase your numbers." Abraham fell face down, and God said to him, "As for me, this is my covenant with you. You will be the father of many nations. No longer will you be called Abram. Your name will be Abraham, for I have made you father of many nations. I will make you very fruitful. I will make nations of you, and kings will come from you. I will establish my covenant as an everlasting covenant between me and you and your descendants after you for the generations to come, to be your God and the God of your descendants after you."
Amen.
Amen.
Amen. God bless you for me.
Amen. Amen.
God bless you. Kí là ń sọ̀rọ̀ lé lórí? À ń sọ̀rọ̀ lórí májẹ̀mú ìkọlà. Tá bá ní ìkọlà àyà pẹ̀lú Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run máa stand. Ẹ wo Abraham níbẹ̀ yẹn. Ẹ wo, Ọlọ́run ti pè láti Genesis 17, Genesis 12, I mean. Májẹ̀ Abraham ò ní ìkọlà àyà tí tó fi dé ìgbà tó di 17, Ọlọ́run ti pè again. Ọ̀pọ̀lọpọ̀ àwọn náà ti di born again láti bí ọdún mélòó kan sẹ́yìn. Ṣùgbọ́n ọkàn wa ò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, ó ń dí májẹ̀mú Ọlọ́run lọ́wọ́ nínú ayé wa. Lẹ́yìn ìgbà tí ọkàn bá ṣe déédéé, ta ní ọkàn ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, tí a yà sọ́tún yà sósì, tí a ní ọkàn tí ọkàn wa tó jẹ́ ọkàn àlàáfíà, deep one, inner mind wa tó jẹ́ àlàáfíà sí ohun gbogbo, tí a wo ẹnikẹ́ni ju Ọlọ́run nìkan ṣoṣo lọ, tá a fi gbogbo ìgbẹ́kẹ̀lé wa lé Ọlọ́run yẹn, ìgbà yẹn ni májẹ̀mú Ọlọ́run máa wá sí ìmúṣẹ nínú ayé wa. Ìlérí Ọlọ́run nínú ayé wa kò lè wá sí ìmúṣẹ tí ọkàn wa bá sì ṣe méjì. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run owú, torí pé kò ní fẹ́ ká gbé ògo òun lọ síbòmíràn. Ó ní ògo mi, that is Isaiah 42:8, ó ní ògo mi, ó ní mi ò ní pín pẹ̀lú ẹnikẹ́ni. Ìwọ tó sì ràn Ọlọ́run lọ́wọ́, tó ti wá síwájú Ọlọ́run, ìwọ àwọn nǹkan tó ń retí yẹn ò lè rí gbà ná ohun tí tó bá return ọkàn ẹ síwájú Ọlọ́run. A gbọ́dọ̀ ní peace of mind pẹ̀lú Ọlọ́run. Sister Ṣeun, ṣe wà níbi iṣẹ́ ni? A gbọ́dọ̀ ní peace of mind pẹ̀lú Ọlọ́run.
Mo ti dé, mà.
Ìgbà yẹn lọkàn á lè ṣe dé pẹ̀lú Ọlọ́run.
We have to have a peace of mind with God. That is when our hearts can be in accord with God.
Májẹ̀mú ìkọlà àyà ó ṣe pàtàkì fẹ́mi àti ẹ níwájú Ọlọ́run alààyè tó dá wa.
The covenant of the circumcision of the heart is very important between you and God.
Kí ló dé tá à ń pín ọkàn á méjì sí Ọlọ́run àti ẹlòmíràn?
Why are we dividing our heart between God and someone else?
Ẹ jẹ́ ká dá ọkàn padà sọ́dọ̀ ẹni tó dá wa. Ẹ jẹ́ kí ọkàn kó ṣe dé pẹ̀lú Ọlọ́run.
Let us return our heart back to our Maker.
Ẹ má jà waste àkókò wa bí Abraham ṣe waste àkókò ẹ̀ láti Genesis 12 to 17.
Let our heart be in accord with God. Do not allow us to waste our time just like the way Abraham did.
Ìgbà tí Abraham wà ní 75 years lọ́lọ́run ti pè jáde ní Genesis 12.
God called Abraham when he was at 75 years of age from the book of Genesis chapter 12.
Gbogbo ọ̀nà ẹ̀yìn ẹ̀, ó ń ran Ọlọ́run lọ́wọ́, ó máa dé ìlú kan, ó máa parọ́ pé kì í ṣe ìyá ìyàwó òun, àbúrò òun ni.
He was helping God.
Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́.
There was a time He lied that Sarah wasn't his wife, but his sister.
Irọ́ pípa, èké ṣíṣe, wrong advice, wrong step kò ń jẹ́ kí a ní ìkọlà àyà tó pé níwájú Ọlọ́run.
Things like that were delaying the promises of God. Wrong steps will not allow us to receive from God.
Kò ní jẹ́ kí Ọlọ́run kó fún àyàngàn níbi tó yẹ kó ti fún àyàngàn.
That means we don't have circumcision of the heart. God will not be able to be proud of us when he's supposed to be proud of us.
Kò ní jẹ́ kí Ọlọ́run kó gba ògo nínú ayé wa.
It will not make God to take all the glory in our lives.
Ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run kò ájò. Ọlọ́run ló dá ewé àti egbò.
Some people will say God doesn't mind me looking for alternatives.
Ọlọ́run ló ní ká ṣe léyìí. Ọlọ́run gbogbo yẹn ète Sátánì ni.
Things like this are all deceits of the enemies.
Ọlọ́run nìkan ló lè kó ayọ̀ kúrò lọ́wọ́ gbogbo agbára tó kọjú tó dojúkọ ayé wa.
It is only God that can deliver us from all the problems that are confronting our lives.
Ó ní nígbà tí Abraham sì di ẹni 99, that is kíni, 99 years kan nìyẹn, 99 láti 75. Ẹ wo gbogbo ọdún tó ti waste.
When Abraham became 99 from age 75,
Ó ti waste 24 years sẹ́yìn.
He wasted 24 years.
Olúwa farahàn Abraham.
And God appeared unto Abraham.
Ó wí pé èmi ni Olúwa Ọlọ́run rẹ, rìn níwájú mi kó sì pé.
He said, "I am the Lord your God, walk before me and be blameless."
Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá èmi àti ẹ̀ ń sọ̀rọ̀ pé ká rìn níwájú òun ká sì pé.
That is what God is telling, talking to I and you, that we should walk before him and be blameless.
Bàbá wọnú First Peter chapter 1, 15 and 16, the same thing náà ló sọ ń bẹ́ẹ̀. Ó ní ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí bàbá wa ṣe jẹ́ mímọ́. Ó ní ẹ rìn níwájú mi kẹ́ ṣe kí ni o, kẹ́ sì pé.
If you look at the book of First Peter chapter 1, 15 to 16, so same thing is saying there, that walk before God and be blameless. That let our heart, let everything be blameless before God.
Ṣé èmi àti ẹ̀yin pé níwájú Ọlọ́run?
Are we blameless before God?
Ṣé a jẹ́ mímọ́ níwájú Ọlọ́run?
Are we blameless before God?
Ṣé a fọwọ́ kan èérí kankan?
Are we not touching any unclean thing?
Ṣé ọkàn wa ò kún fún èérí ẹ̀ṣẹ̀?
Is our heart not filled with the fault of sin?
Ṣé ọkàn wa ṣe déédéé pẹ̀lú ìṣẹ̀dá wa?
Is our heart in accord with our Creator?
Ṣé kìí ṣe torí ohun ayé yìí la ṣe ń wá síwájú Ọlọ́run?
Are we not going to the presence of the God because of the things of this world?
Ọlọ́run fẹ́ ká wá síwájú òun torí kí ni o? Torí ìjọba ọ̀run. Ó ní ẹ kọ́ máa wá ìjọba Ọlọ́run náà, ní gbogbo ètò kù ló máa fi kún fún wa.
God wants us to seek ye first the kingdom of God and his righteousness before every other thing can be added unto us.
Mummy, daddy àti ẹni tí mò ń sọ̀rọ̀, Ọlọ́run ní ká rìn níwájú òun ká sì pé.
God wants all of us to walk before him and be blameless.
Mo ka ìwé kan bí jẹ ọjọ́ mélòó kan sẹ́yìn. Mo ń ó ní ọ̀rọ̀ yẹn sọ fún wa pé èèyàn gbọ́dọ̀ ní kí ni o, peace nínú ọkàn ẹ̀.
I read a book like a few days ago, and it said you must have peace within your own heart.
Tí ò bá sí peace nínú ọkàn wa, nínú ẹ̀mí, a lè rí, a lè enjoy Ọlọ́run.
If you don't have peace within your heart, you cannot enjoy God.
Tí peace ò bá reign nínú ọkàn wa, nínú ọkàn ẹ̀mí wa, Ọlọ́run ò lè bá wa sọ̀rọ̀.
If this peace doesn't reign in our spirit and in our hearts, we will not be able to enjoy God.
Kí ni problem ọ̀pọ̀lọpọ̀?
What is the problem of so many people?
Ó máa ń jẹ́ kó máa lálàá tí ò yẹ kó lálàá, tó fi ń lálàá tí ò dáa.
That they are making them to they have evil dreams.
Nígbà tó máa sùn, ọkàn wọn ti pín yẹ́lẹyẹ̀lẹ, ìrònú asán ti wà nínú ọkàn wọn.
Because before they sleep, their hearts are filled with so many thoughts.
Àwọn ìrònú tó ń bẹ nínú ọkàn wọn náà ni Sátánì máa gbé wá láti máa fún wọn ní ìran tó máa bà wọ́n lẹ́rù.
And the devil will use such evil thoughts to bring dreams that will make them get scared.
Kí ló ń bà wá lẹ́rù?
What is making us afraid?
Bí mummy tí ọmọ ẹ̀ bímọ láàárọ̀ ìtàn sọ fún mi lẹ́jọ́ mẹ́ta pé mummy ọmọ mo ní mummy ẹ fọkàn yín bẹ́ẹ̀ tẹ̀sí lè wá sórí òkè yìí, kò sí ìbànújẹ́ fún ẹnikẹ́ni.
Like the mommy that the child gave birth this morning, she's always very afraid and scared. I said, just let your heart be at rest. The moment, because you're on this mountain, God will take care of all the problems.
Orúkọ wà níwájú Ọlọ́run alààyè àti níwájú Ọlọ́run òkú, kò dẹ̀ sẹ́nikẹ́ni nínú wa, àtọmọ àtọkọ aya ọmọ wa, tó lè di òkú in the mighty name of Jesus Christ.
We are before a living God and not before a dead God. Therefore, there's nobody in our midst, both the children and the adults, that will die in the name of Jesus.
Ohun tá à ń bẹ̀rù fún yẹn tó ń já wa láyà yẹn, ó ní Sátánì máa ń lò. Ẹ má jẹ́ bá ṣe ń bẹ̀rù tá à ń jáyà, ó ní Sátánì máa dúró lé lórí.
It's those things that we are scared of that the devil uses. That is what the devil is going to stand on.
Máa dà wá Àìtó náà ó ní rìn níwájú mi kò sì pé. Ẹ jẹ́ ká ṣí ọkàn payá sí Ọlọ́run.
Walk before me and be blameless.
Let us open our heart to God.
Ẹ jẹ́ ká ṣí ọkàn ọpẹ́ sí ọba àwọn ọba. Ẹ jẹ́ kí ẹ̀mí mọ́ kó jẹ́ kó máa kó sinmi nínú ọkàn wa.
Let us open our heart to the King of Kings. Let him rest in our
Ẹ jẹ́ kí inner mind wa, inner mind wa, ẹ jẹ́ kó rest nínú ẹ̀mí mímọ́ nìkan ṣoṣo.
Let our inner mind rest in the Holy Spirit alone.
Ohun tó ń là kọjá yẹn, ẹ̀mí mímọ́ nìkan ló lè ṣe kí ni o, ló lè yanjú ẹ̀ fún ẹ.
Whatsoever you're going through, it is only the Holy Spirit can take control.
Nígbà tí inner mind wa bá rest nínú Ọlọ́run, la lè bá ìjákulẹ̀ pàdé nínú ohun tá à ń retí ló máa tẹ̀ wá lọ́wọ́.
When our inner mind is with at peace with God, that is when we can receive what we want from God.
Ẹ tá bá sì ń doubt pé ṣó lè rí bẹ́ẹ̀ àbí kò lè rí bẹ́ẹ̀, àbí kí n gbé ìgbésẹ̀ báyìí, àbí kí n ṣe léyìí, kò lè mú ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ.
The moment we are still doubting or looking for alternatives, the promises of God will not come to pass in our lives.
Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ determination pẹ̀lú Ọlọ́run nírọ̀lẹ́ yìí.
Let us have a renewed determination with God tonight.
Ẹ jẹ́ ká rí i pé kò sí ẹlòmíràn tó lè fún wa ní ohun tá à ń retí bí kò ṣe òun nìkan ṣoṣo, bí kò ṣe Ọlọ́run nìkan ṣoṣo.
Let us know that there is no one that can give us what we expect except God alone.
Kò sóhunkóhun tí èèyàn kan lè ràn án lọ́wọ́ fún, wọn máa sì wá nírègùn ni.
There's nothing that any man can give you that they will not boast about it.
Kò sí ìrànlọ́wọ́ tá lè gbà lọ́wọ́ ẹnikẹ́ni, wọ́n máa sì wá nírègùn ni.
There's no help any man can render that they will not be boastful about it.
Ìrànlọ́wọ́ láti ọwọ́ Ọlọ́run, ọmọ láti ọwọ́ Ọlọ́run, iṣẹ́ láti ọwọ́ Ọlọ́run, ọkọ láti ọwọ́ Ọlọ́run, ó máa jẹ́ àjẹmọ́nú fún wa.
But only the help from God, the job from God, the children from God that will be everlasting.
Kò sí agbára kan tó lè challenge wa lórí ẹ̀.
And there's no power that can challenge us over them.
Orúkọ tọ́lọ́run bá fún wa, confirm ni.
Because whatever God gives to us is secured and is sure.
Tó náà, ẹ jẹ́ ká dúró nínú Ọlọ́run yẹn.
Therefore, let us stand on God.
Ó ní rìn níwájú mi kò sì pé.
He said, "Walk before me and be blameless."
Mummy, rìn níwájú Ọlọ́run kò sì pé.
Let us walk before God and be blameless.
Daddy, a rìn níwájú Ọlọ́run kẹ́ sì pé.
Daddy, walk before God and be blameless.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká rìn níwájú Ọlọ́run ká sì pé.
Ministers of God, let's walk before God and be blameless.
A gbọ́dọ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ torí ohun ayé yìí.
We must not do the work of the ministry because of the things of this world.
A gbọ́dọ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ torí owó, torí oúnjẹ, torí aṣọ, torí mọ́tò.
We must not do the work of the ministry because of cars, because of possession.
Iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́ torí ìjọba Ọlọ́run ni.
God has given us this assignment because of the kingdom of God.
Tá bá ra mọ́tò méjì, a lè gún méjèèjì papọ̀.
If we have two cars, we can't ride both at the same time.
Tá bá kọ́lé méjì, a lè sùn méjèèjì papọ̀.
If we have two cars and two houses, we can't sleep in both at the same time.
Téèyàn bá ra aṣọ rẹpẹtẹ, tó ò lè wọ méjì, tó bá ti wọ méjì, mẹ́ta, mẹ́rin papọ̀. Gba Amẹ́ríkà yẹn náà ti wọ méjì, mẹ́rin náà wọ méjì, torí kíni? Torí òtútù. Ṣùgbọ́n tó wà Nàìjíríà tó wọ méjì mẹ́ta papọ̀, wọ́n ti ní eléyìí ṣe kíni o, lẹ́yìn kéèyàn wọ kóòtù, tó bá ti lọ mú aṣọ àǹkárá méjì tó wọ mẹ́ta papọ̀, orí onítọ̀ yẹn ti ṣe kíni o, ó ti yí nìyẹn.
You cannot wear two or three or four clothes together, except those who are in very cold regions, like in the US. And people will understand because it is cold. If you're in Nigeria, you cannot be putting on three or four different types of fabrics together. People will say you already have a mental issue.
Kí la oúnjẹ ní tó bá ti jẹ́, tó bá ti nú ẹ̀ bá ti tó bá yó jù, ó máa affect èèyàn.
Even food, when you eat too much, it will affect you.
Kí la wá gbé sí wa? Kí la gbé tá à ń gbé, kí la gbé sọ́wọ́ tá à ń gbé?
And what is it that we are carrying and feel we are carrying something very big?
Tá fi gbogbo ẹ̀ sílẹ̀ fún ẹni tó ní wá? Kí ló tà fàyè gba Ọlọ́run?
Why not give room for God?
Kò sí owó kan téèyàn lè fi èrú kó jọ, kò sí ọ̀rọ̀ kan tó fi èrú kó jọ. Níjọ́ tí téèyàn bá kú, ó èèyàn lè mú ẹyọ kan lọ nínú ẹ̀.
There's no money you gather through fraudulent means that when you die, that you will go with it to heaven or wherever you're going to.
Á ti máa dí wa lọ́wọ́ láti ṣe kí ni, láti jẹ èrè Ọlọ́run.
It will even hinder us from in benefiting from God.
Mummy, daddy, ẹ jẹ́ ká fi ohun gbogbo sílẹ̀ fọlọ́run.
Let us leave everything into the hands of God.
Ẹ jẹ́ ká yọ̀ǹda ọkàn wa pípé fún Ọlọ́run.
Let us surrender our heart totally to God.
Ẹ jẹ́ ká gbé ìgbé ayé ìwà mímọ́. Ẹ jẹ́ ká rìn pẹ̀lú mímọ́.
Let us walk in holiness and let all our dealings be holy.
Business tó bá ń ṣe, tó bá ń fi irọ́ sí, kò lè ṣe kí ni, kò lè last.
Any business that you're doing and you're lying cannot last.
Ọjà tó bá ń tà tó bá fi irọ́ sí, kò lè ṣe kí ni, kò lè mú èrè jáde.
Any goods that you're selling and you're selling lies cannot be profitable.
Kò sóhunkóhun tá a ṣe ta múrọ́ jáde tírọ́ pẹ̀lú ẹ̀ tó lè ṣe kí ni o, tó lè last.
There's nothing you're doing and you're lying with it that can endure for a long time in your hands.
Ó ní kí bẹ́ẹ̀ ni wa kó jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ kó ṣe kí ni o, Kó jẹ́ bẹ́ẹ̀ kọ́.
The Bible says, "Let our yea be yea and our nay be nay."
Ẹ jẹ́ kí ìwà mímọ́ wa kó stand nínú Ọlọ́run. A gbọ́dọ̀ bẹ̀rù èèyàn ju Ọlọ́run lọ.
Let our holiness stand in God alone and do not be afraid of men more than God.
Kò sí ohun tí ọ̀gá yẹn lè ṣe fún wa. Kò sí ìhalẹ̀ kan tí ọ̀tá kan lè halẹ̀ mọ́ wa.
There is nothing any man or any enemy can do against us.
Ẹ jẹ́ ká dúró nínú Ọlọ́run yẹn.
Let us stand in this God.
Ẹ jẹ́ ká jẹ́ mímọ́, ká jẹ́ pípé nínú Ọlọ́run.
Let us be holy, let us be perfect.
Ìgbà yẹn la lè jẹun tọ́lọ́run fẹ́ ká jẹ.
That is when we can become what God wants us to be.
Ìgbà yẹn ni májẹ̀mú Ọlọ́run lè wá sí ìmúṣẹ nínú ayé wa.
That is when the covenant of God can come to fulfillment in our life.
Ìgbà yẹn ni ìlérí Ọlọ́run lè wá sí ìmúṣẹ nínú ayé wa.
That is when the promises of God can come to fulfillment in our life.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká palẹ̀ ọkàn wa mọ́, ká kó gbogbo ìdọ̀tí tá a kó síbẹ̀, ká kó wọn dànù.
Let us do the work of sanitation in our heart and take away every dirt.
Gbogbo ibi tá a ti ràn Ọlọ́run lọ́wọ́, ẹ jẹ́ ká kó gbogbo wọn dànù kúrò nínú ayé wa.
All those ways in which we have been helping God, let us take it away from our life.
Kí májẹ̀mú Ọlọ́run tó fara nínú ayé, a gbọ́dọ̀ kọ́ ní ìkọlà àyà o.
Before the covenant of God can come to fulfillment, we need to have circumcision of the heart.
A gbọ́dọ̀ ní ìkọlà àyà pẹ̀lú Ọlọ́run.
We have to have the circumcision of the heart with God.
A gbọ́dọ̀ jẹ́ mímọ́ níwájú Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ́ pípé níwájú Ọlọ́run.
We have to be holy and be perfect before Him.
Oúnjẹ tá a máa jẹ tí èèyàn bá bá wa níbẹ̀ tí wọ́n máa ní kí là ń jẹ yìí, a gbọ́dọ̀ jẹ.
Any food that we're going to eat that will be like hindrance unto others, we should not eat.
Ibi tá a máa jókòó sí tó ẹ pé tí àwọn Ọlọ́run bá bá wọn bẹ̀ wọ́n ní, "Ah, ó dẹ̀ pera ẹ̀ ní ọmọ Ọlọ́run, kí ló ń ṣe bí?" A gbọ́dọ̀ jókòó síbẹ̀.
Any gathering that can tarnish the image of God in our life, we should not be found in such gatherings.
Àwọn ọ̀rẹ́ tá a máa bá rìn tó máa tàbùkù orúkọ Ọlọ́run, a gbọ́dọ̀ bá wọn rìn.
Any friend that we might work with that will tarnish the image of God, we should not work with those friends.
Ní ká jẹ́ pípé bí bàbá ṣe jẹ́ pípé.
The Bible says we should be holy, just such as our Father which is in heaven is holy.
Tá bá ti jẹ́ pípé, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní verse 2 yẹn. Ó lèmi ò bá dá májẹ̀mú, èmi ò sọ ọ́ di púpọ̀ gidigidi.
If we can be holy, let's look at what happened in verse 2. He said he will make a covenant and he will make him exceedingly great.
Báyìí pé kí Ọlọ́run tó mú májẹ̀mú ẹ̀ ṣẹ, àwọn náà nílò láti kọ́ ṣe kí ni o, láti tẹ̀lé ìtọ́ni Ọlọ́run.
Before God can fulfill his covenant in our life, we need to follow his leadings.
Mummy, daddy, ṣé kìí ṣe èmi àti ẹ là ń dí májẹ̀mú Ọlọ́run lọ́wọ́ nínú ayé wa?
Are we not the ones hindering the fulfillment of God's covenant in our lives?
Ṣé kìí ṣe àwa là ń dá Ọlọ́run dúró láti gba ògo nínú ayé wa?
Are we not the ones stopping God from moving in our lives?
Ṣé kìí ṣe àwọn ìṣe wa, ìwà wa ló ń dí Ọlọ́run lọ́wọ́ láti gba ògo nínú ìdílé wa?
Are our behaviors and manners not stopping the move of God in our lives?
Ṣé kìí ṣe èrò ọkàn wa ni ò jẹ́ kí ìlérí Ọlọ́run, èrò ọkàn tó ṣe dé pẹ̀lú Ọlọ́run ló ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́ nínú ìdílé wa?
Are our thoughts not making the moves of God to be stopped in our lives and in our
Ẹ jẹ́ ká ṣí ọkàn payá sí Ọlọ́run, mummy, daddy, sister.
Our hearts unto God so that He can come in?
Ọlọ́run ní májẹ̀mú pẹ̀lú wa.
God has a covenant with us.
Tá a bá ti gbé ìgbésẹ̀ tọ́lọ́run ní ká gbé,
If we can take the step God wants us to take,
májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ fún wa.
the covenant of God will come to pass in our lives.
Isaiah 1:19 ẹ̀ sọ pé ó ní tí ẹ̀yin bá fẹ́ tẹ́ bá gbọ́ràn, ẹ jèrè ilẹ̀ náà.
The book of Isaiah chapter 1 verse 19, that if you're willing and obedient, you shall eat the good of the land.
Tá a bá gbọ́ràn la lè jèrè ilẹ̀ náà.
It is when we are willing and obedient that we can eat the good of the land.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ayé wa láti gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run.
Let this word bear fruit in our life to follow the leadings of God.
Èèyàn lè máa wà nínú ẹ̀ṣẹ̀ kó ní ká ní kó rọ̀ ọ̀fẹ́ kó máa pọ̀ sí ká má rí.
Can we continue in sin and ask for grace to continue? God forbid.
Àwọn tó níyàwó lé tó ti ní tó lọ ní girlfriend níta tó lọ fẹ́ yàwó pé lọ́wọ́ ọkùnrin tó fi ìyàwó lé ẹ̀ sílẹ̀ tó lọ fẹ́ yàwó mi, ogó ẹ̀ ó ti ta ogó ẹ̀, májẹ̀mú Ọlọ́run ò lè wá sí ìmúṣẹ. The same thing, ẹni tó lọ́kọ lé tó lọ ní boyfriend, ó ti ta ògo ẹ̀, májẹ̀mú Ọlọ́run ò lè wá sí ìmúṣẹ.
Those who are married and are still running about with worldly friends, girlfriends, and boyfriends or men friends, those ones have sold their destinies. The covenant of God cannot come to fulfillment in their lives.
Àfi tó bá padà síwájú Ọlọ́run.
Not until they come back to God.
Àfi tó bá Tó bá pè tó bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run.
Not until they come back to for mercy before God.
Tó béèrè fún àánú láti rìn padà síwájú Ọlọ́run. Tó náà lóun bẹ̀ mí àtẹ̀sán ní wákàtí.
Therefore, God is speaking to us tonight
Láti ṣe kí ni o? Láti wá síwájú Ọlọ́run.
that we should come before Him.
Ẹ wò kí Ọlọ́run tó bá Abraham sọ̀rọ̀.
Before God spoke to Abraham,
Ó di pé ó pínyà pẹ̀lú Ágáì pẹ̀lú ọmọ ẹ̀.
he made sure that he departed from
Ìgbà tó tí ọmọ tí Ágáì pẹ̀lú ọmọ àlè ọmọ tó tí ọmọ ẹrú bí fún ẹ rí pé Ọlọ́run bá sọ̀rọ̀ rárá.
When we were still with Hagar and the son, God wasn't speaking to him.
Bó ti ìgbà tí ó pínyà ló ṣe ṣe kí ni o ló ṣe bá sọ̀rọ̀.
Not until he separated from them that God started speaking to him.
Ọlọ́run gbọ́dọ̀ separate pẹ̀lú àwọn nǹkan tá a dì mú kọ́lọ́run tó lè ṣe kí ni o kó tó lè tọ́ wa sọ́nà nínú ìgbésẹ̀ tá a máa gbé gẹ́gẹ́ bí àkọmọ̀nà wa ọdún yìí.
Therefore, we need to be separated from all our distractions, just like the watchword that we have for this year.
Kọ́lọ́run kó tó kọ́ wa sí ìṣeré wa, a gbọ́dọ̀ pínyà pẹ̀lú ogun àwọn ẹ̀ṣẹ̀ tó ń bẹ lọ́wọ́ wa.
Before God can direct us to where our prosperity is, we need to be in accord with Him.
Ọlọ́run ní ó ní ètò rere fún wa.
God has good plans for us.
Ó ní èrò tó ní sí wa, ó ní èrò rere ni, ó ní kì í ṣe fún ibi, ó ní èrò àlàáfíà.
He said, "I know the thought that I think towards you, says the Lord. They are thought of peace and not of evil."
Tó náà, ẹ̀yin ará mi ní Olúwa, ẹ jẹ́ kí ọkàn wa kó ṣe é dé pẹ̀lú Ọlọ́run ní wákàtí.
Let our minds be in accord with God.
Bí ọ̀rọ̀ ẹ ṣe ń jáde, ẹ jẹ́ ká ṣe àtúnṣe ayé wa láàárọ̀ yìí, nírọ̀lẹ́ yìí.
As these words are coming out, let us amend our ways
Sótó bẹ́ẹ̀ gẹ́ kí májẹ̀mú Ọlọ́run nínú ayé wa kó lè wá símúṣẹ fún wa.
so that the covenant of God can be fulfilled in our life.
Ọlọ́run ní ètò rere fún wa nínú ọdún yìí o.
God have good plans for us for this year.
Gbogbo àtàwà lórí òkè, àtàwà Nàìjíríà, àtàwà lókè òkun, Ọlọ́run ní ètò rere fún wa.
Everyone on this mountain, both those home and abroad,
Tó náà mo fẹ́ ká ní ọkàn tó máa rìn déédéé pẹ̀lú Ọlọ́run.
Let us have a heart that will be working perfectly with God.
Èrò wa lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lójú ní alẹ́ ká tó sùn, lójú tí ó jẹ́ kó jẹ́ ti Ọlọ́run.
Let all our thoughts be in align with that of God.
Bí gbogbo èrò ọkàn wa bá jẹ́ nípa ti Ọlọ́run, ẹ rí pé tá a máa sùn, ìran tá a máa rí, ìran ọ̀run lọ́lọ́run máa fi hàn wá.
If our thoughts are towards the things of God, even when we sleep, God will show us heavenly visions.
Kí ni ọkàn wa pẹ̀lú Ọlọ́run?
Let what is our heart is with God.
Kí la mú wá sáyé tá a fẹ́ mú lọ? Kò sí o.
What did you bring to this world that we're going to take back?
Ẹ wo irú ọmọ tọ́lọ̀ fún wa nínú platform yìí láàárọ̀ lónìí sìn.
Nothing.
Tí ọmọ ẹ bá máa wáyé, nígbà tó fi píṣẹ̀ hàn mí, ó di ọwọ́ báyìí ni.
The child that God gave us today, when I saw the boy, the child's picture, the child folded his or her hand, its hand.
Bá bá dẹ̀ ń lọ, kí la máa ṣe? A máa lawọ́ wa báyìí ni. Tó bá lawọ́ ọmọ yẹn, ẹ lè bá nǹkan kan bẹ̀.
If you are If you look at the child's hand, you will not see anything.
Nígbà tó bá di ọjọ́ alẹ́ tá a náà bá gbó ta fẹ́ lọ, kí la máa ṣe? Ó wà máa là báyìí ni.
So also when we get old and we're about to die, we'll open our hands.
Kò sí nǹkan tá a mú wá, kò sí nǹkan tá a fẹ́ mú lọ.
There is nothing that will bring to this world. There's nothing we're going to take out.
Kí la wá ń yọ mind wa lẹ́nu fún?
Why are we disturbing our mind?
Ẹlòmíràn ti ronú ronú, ẹ̀jẹ̀ ti rú sókè.
Some people have thought and thought and they already have high blood pressure.
Àti ọba tí ronú tá a ṣe gbogbo ẹ̀ báyìí kí ló mú jáde fún wa? Ó ti máa dá ìsọ̀ sínú ayé wa.
And what did this thinking bring to us than to bring sins to our life?
Ẹ jẹ́ kó fi gbogbo ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run.
Let us just commit everything to the hands of God
Ká bẹ̀rẹ̀ sí máa wo Ọlọ́run aláṣepé ìgbàgbọ́ wa.
and begin to look at God, the beginning and the perfection of our faith.
Á dẹ̀ ṣe àṣepé nínú ayé wa in the name of Jesus Christ.
And He will perfect our lives in the name of Jesus.
Abrahamu sì dojú bolẹ̀, ó sì bá a sọ̀rọ̀ pé, verse 3.
Verse 3, Abraham
Abrahamu sì dojú bolẹ̀, Ọlọ́run sì bá a sọ̀rọ̀ pé,
fell on his face and God talked with him, saying,
Kí ni Ọlọ́run náà fẹ́ ká ṣe bí Abraham ṣe ṣe náà gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ rẹ ọkàn wa sílẹ̀ níwájú Ọlọ́run.
Just like Abraham did, we need to surrender and submit our heart to God.
A gbọ́dọ̀ tún ọkàn wa ṣe níwájú Ọlọ́run.
We need to amend our ways before God.
A gbọ́dọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run.
We need to confess all our sins to God.
A gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí kó dìde sí wa ní ìdájọ́. A gbọ́dọ̀ máa ṣe àtúnṣe.
We must not allow this word to speak against us in judgment.
Tí èmi àti ẹ bá lè ṣe àtúnṣe kí oṣù tó parí, ohun tá à ń là kọjá ó máa di ẹ̀rí fún wa in the mighty name of Jesus Christ.
If we can make amends, all those things that we're going through shall become testimonies for us in the name of Jesus.
Ẹ wá wo nǹkan tí Ọlọ́run sọ fún Abraham, ẹ wá wo májẹ̀mú Ọlọ́run ní verse 4. Ó ní bó ṣe ti èmi ní, kíyèsí, májẹ̀mú mi wà pẹ̀lú rẹ, ìwọ ó ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀.
As for me, behold, my covenant is with thee, and thou shalt be a father of many nations.
Ẹnì kọ̀ọ̀kan wa lọ́lọ́run ní májẹ̀mú pẹ̀lú ẹ̀.
God has covenant with each and every one of us,
Májẹ̀mú Ọlọ́run ò lè fi wá sílẹ̀.
and the covenant of God will not leave us.
Kìkì ká ṣe kí ni ká wà ní ìhà tí Ọlọ́run.
Now, for us to be on God's side.
Mo sọ lórí prayer line rí bí 2018.
I said it on the prayer line 2018
Amẹ́ríkà tó lọ sí another state.
That some people
Wá sí ní 2019, ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn ni mo yà sí.
That when I went to someone and I went to their friend
Mo lọ ṣe kí ni? Mo wá bẹ̀rẹ̀ sí ń pray pẹ̀lú àwọn ìdílé yẹn.
And I was praying with that family.
Àṣé àwọn parents wọn tó kó tira ní ogun tó ń jà wọ́n.
They didn't know that the parents that they have with them are the problems in their life.
Oh my God. Nǹkan tí wọ́n fi ojú mi rí.
What I saw in their hands, what I went through in their hands.
Nǹkan tí mo là kọjá ní ibẹ̀ yẹn. Wọ́n ṣe bó ṣe rí mi mú, wọ́n ti dojúkọ àwọn ọmọ mi tó wà Nàìjíríà.
When they could not overcome me, they started fighting my children.
Mo ṣáà rí pé Gbogbo wọ́n ṣe gbìyànjú tó, èèrà lásán kò rà mí tọmọtọmọ.
The know-how that they fought against me, they were not able to overcome both myself and my children.
Mo wá délé onídìí ọ̀sẹ̀ kan, mo wá fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ó ní májẹ̀mú tó ń bá mi dájọ́ tó ń pè mí. Ó wá tí rán mi létí májẹ̀, ó ní kò lè yẹ, ó ní kò sí bọ́tà ṣe lè gbógun tó.
When
Mo ní ẹ̀ẹ́n.
I came home, I was thanking God. I said, "God, how was it was so difficult with all this one staying with them?" God said it's because of the covenant that He has made with me, and He will never break His covenant with me.
Tí àwọn bá lè dúró nínú Ọlọ́run, májẹ̀mú tẹ́nìkan Ọlọ́run bá májẹ̀ ẹnìkankan á dá májẹ̀mú lọ́tọ̀ọ̀tọ̀ ní májẹ̀mú yóò dé lè yí padà.
So also each and every one of us, if we stand in the covenant in which God has made for us, God will not break His covenant.
Kìkì ká dúró lórí ọdún kìkì ká fi ọkàn wá sínú Ọlọ́run yẹn nìkan. Kìkì ká gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn nìkan.
Then for us to just put our mind and depend on God alone.
Kìkì ká má yà sọ́tún yà sósì.
Don't let us deviate to the right or to the left.
Kìkì ká má gbẹ́kẹ̀lé ohunkóhun ju Jésù Kristi nìkan lọ.
Don't let us depend on any other thing apart from Jesus.
Kò sí bí ọ̀tá ṣe lè gbógun tó, ọ̀tá ò lè rí wa mú tọmọtọmọ tilétilé wa.
No matter how the enemies wage war, that they will be able to overcome.
Wọ́n lè máa gbìyànjú ní ṣùgbọ́n wọ́n máa mófo ni.
They will only try, but they it shall come to nothing.
Torí pé ẹni tó ń bẹ nínú ayé wa ó jẹ́ ẹni tó ń bẹ nínú ayé lọ.
Because he that is in us is more than he that is in the world.
Agbára Ọlọ́run ò tí ì ṣákìrì, agbára Ọlọ́run ò tí kò lè já wa kulẹ̀ láéláé.
And the power of God will never fail us.
Táwa ò bá ti já Ọlọ́run kulẹ̀, kò sí agbára kan tó lè ṣe kíni tó lè borí wa.
If we don't fail God, there is no power that can overcome us.
Mummy, daddy, ẹ jẹ́ á gbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan ṣoṣo.
Let us depend and trust this God alone,
Kí májẹ̀mú Ọlọ́run kó lè farahàn nínú ayé wa.
so that the covenant of God can come to fulfillment in our lives.
Pásítọ̀ yẹn sọ ó bẹ́ẹ̀ náà kì yóò sì pe orúkọ rẹ ní Abraham mọ́ o, bí kò ṣe Abrahamu ní orúkọ rẹ yóò jẹ́, nítorí mo sọ ẹ́ di bàbá orílẹ̀-èdè púpọ̀.
That your name but and And neither shall thy name neither be called Abraham, but thou shalt be called Abraham, for thou shalt be father of many nations that are made me.
Èmi àtẹ̀yin irú ọmọ Abrahamu ni wá.
We are descendants of Abraham, seed of Abraham.
Ẹ wo májẹ̀mú tọ́lọ́run bá Abrahamu tó bá dá, ó dẹ̀ wá sí ìmúṣẹ, ó kan irú àwa yìí náà.
Look at the covenant that God made with Abraham came to fulfillment and he even brought to us after many generations.
Orúkọ ẹnikẹ́ni tó bá ti lè jẹ́wọ́ Jésù ẹnikẹ́ni tó jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, ó ti di ọmọ Abrahamu.
Whosoever can confess Jesus as their personal Lord and Savior has become a seed or descendant of Abraham.
Àwọn májẹ̀mú Abrahamu náà ń farahàn nínú ayé wa táwọn náà bá lè gbọ́ràn bí Abrahamu ṣe gbọ́ràn.
And the covenant of Abraham will come to fulfillment in our lives if we can be obedient.
Táwọn náà bá lè tẹ̀lé ìtọ́ni, táwọn náà bá lè gbọ́ràn, tá jẹ́ mímọ́, tá jẹ́ pípé, ìlérí náà gbọ́dọ̀ farahàn nínú ayé wa.
If we can follow instructions and follow the leadings of God, all his promises will come to fulfillment in our lives.
Ó lémi yóò mú ọ bí sí púpọ̀ púpọ̀. Ọ̀pọ̀ orílẹ̀-èdè lèmi ò sì ti ọ̀dọ̀ rẹ yóò ti ọ̀dọ̀ rẹ wá.
He said,
Àwọn ọba yóò sì ti inú rẹ jáde wá. That is verse
I will make thee exceedingly fruitful, and I will make nations of thee, and kings shall come out of thee. And I will establish
Ó lémi yóò gbé Ó lémi yóò gbé májẹ̀mú mi kalẹ̀ láàárín tèmi tìrẹ, láàárín àní irú ọmọ rẹ lẹ́yìn rẹ àti ìran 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 wọn ní májẹ̀mú ayérayé láti ṣe Ọlọ́run rẹ̀ àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ.
and I will And I will establish my covenant between me and thee, and thy seed after thee in their generations, for an everlasting covenant, to be a God unto thee and to thy seed thereafter.
Ọlọ́run fẹ́ Ọlọ́run tá a bá lè tẹ̀lé májẹ̀mú Ọlọ́run, májẹ̀mú tọ́lọ́run dá fún wa ní pé òun máa jẹ́ Ọlọ́run wa àti irú ọmọ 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 wa.
If we can follow God's commandments, God's word says that it will be our God, not only to us, but to our children's children after us.
Májẹ̀mú tọ́lọ́run bá Ábúráhámù dá, ó jẹ́ májẹ̀mú fún orí fún ayé tiwa náà.
The covenant God made with Abraham is also a covenant for us and our seeds.
Kìkì ká ṣe kíni? Kìkì ká ṣe kí ni? Ká gbégbèsè láti jẹ́ mímọ́, láti jẹ́ pípé.
Just for us to take steps to be holy, Just like Abraham was perfect and holy,
Bí Ábúráhámù náà ṣe jẹ́ pípé àti mímọ́. Kí májẹ̀mú yìí kó lè farahàn nínú ayé wa.
So that this covenant can be fulfilled in our life.
Náà gbọ́dọ̀ gbégbèsè ọ̀tun ní wákàtí.
Therefore, we must make right steps and right decisions right now.
A gbọ́dọ̀ lọ gbàdúrà.
We are going to pray.
Ó lèmi yóò fi ilẹ̀ tí wọ́n ti ṣe àlejò níbẹ̀ fún ọ àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ, gbogbo ilẹ̀ Kénáánì ní ìní tìrẹ títí láé, èmi ò máa ṣe Ọlọ́run wọn.
And I will give unto thee and to thy seed after thee the land wherein thou art a stranger, all the land of Canaan, for an everlasting possession, and I will be their God.
Gbogbo ibi tí èmi àtẹ̀yin bá wà, ilẹ̀ tọ́lọ́run gbà fún wa ni.
Wherever we are, that is where God has taken
Kí ló mú wa ní ìlú tá kí ló mú wa nílùú tá wà tí àwọn májẹ̀mú ò tí ì wá sí ìmúṣẹ? Ẹ jẹ́ á ṣe àtúnṣe.
What are those things that is hindering these promises of from the promises of God but being fulfilled in the land where we are? Let's make amends.
Tá a bá lè gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, tá à ń ṣe ìfẹ́ Ọlọ́run, kò sí alágbára kan tó lè dúró tó lè yí májẹ̀mú Ọlọ́run padà sábà títọ́ sínú ẹ̀ṣẹ̀.
If Following instructions and leadings of God, there is nothing that can change the covenant or the promises that God has made for us.
Ẹ̀ṣẹ̀ ló máa ń mú kí májẹ̀mú Ọlọ́run kó má wá sí ìmúṣẹ nínú ayé èèyàn.
Sin can hinder the fulfillment of these promises.
Òun ló ṣe é sọ pé a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kóore ọ̀fẹ́ kó máa pọ̀ sí, ó ní ká má rí.
Therefore, that was why he said, Can we shall we continue in sin that grace may abound?
Lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní ká má rí.
God forbid.
Tí ó ní etí Ọlọ́run ò di láti gbọ́ tiwa, ọwọ́ ò kúrú láti gbà wá, ṣùgbọ́n àìṣedéédéé wa ló mú wa jìnnà sí Ọlọ́run.
God's ears are not heavy that he cannot hear, neither are his hands short that he cannot deliver us, but it's our iniquities have separated us from him.
Tó náà máa lọ síwájú Ọlọ́run tá a bá ti lè bá wa sọ̀rọ̀ tán. Àdúrà tá a fẹ́ gbà ní pé gbogbo ẹ̀ṣẹ̀ tó kù nínú ayé mi tó ń dí májẹ̀mú Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run kó ṣe kí ni o, kó gbà lọ́wọ́ wa.
Therefore, we are going to go
Àdúrà tá a fẹ́ gbà lónìí nìyẹn o.
We are going to pray after discussion that everything that is still left in me hindering the fulfillment of God's promises, that God should take away such sin from us.
Torí pé Ọlọ́run ní májẹ̀mú pé ọdún yìí ọdún èmi àtẹ̀yin ni.
Because God has a promise that this year is for us.
Mo sì gbàdúrà pé májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ fún wa in the mighty name of Jesus Christ.
I pray that God's covenant will come to fulfillment in our lives in the name of Jesus.
Lọ́nà ní àkókò abẹ́ ẹ̀kọ́ la wà, gbogbo wa ní tíṣà. Mo fẹ́ ká náà gbogbo ẹ̀kọ́ àfikún pẹ̀lú ìbéèrè.
We are all teachers.
Ó yá, àkókò yẹn la wà yìí láàárín 10 minutes ká tó lọ gbàdúrà.
Contribution from everybody.
Ó yá, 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 yá kúrò nínú mute, wà lábẹ́ ẹ̀kọ́ Bíbélì. Kò nídìí kí n máa pọ̀ wá, gbogbo wa ní tíṣà. Ó yá, ẹ jẹ́ á dá sí i. Sísá rẹ̀ mí náà pé ilẹ̀ kọ́ dé.
Yes, Mommy.
Ó yá.
Yes, Mommy. The Bible study topic today was taken from Genesis 17:1 7, and is a covenant of circumcision of heart. That God wants us to work before Him and be blameless. We must have peace of mind. We should open our heart to God. Our inner mind should rest in God alone, not in anyone else and not in anything. We must be holy and complete. And we must also watch any gathering. We must also guard against any gathering that can tarnish our image. We must desist from any gathering that does not conform with the things of God, as we are godly people. And also, before God can fulfill his covenant in our lives, we must also do our own part. And we also looked at Isaiah 1:19, that if we are willing to obey, to willing and obedient, we will eat the good of the land.
We should make amendments where necessary in our lives. And then we should always trust God for everything and not help, I mean, not helping God for whatever and anything in our lives, in our situation. And the power of God will never fail us, can never fail us once we leave God, we leave everything to God, ma.
Amen. Yes, ma. Thank you, my dear. God bless you. Agbára Ọlọ́run yóò dẹ̀ ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. In the name of Jesus Christ.
Amen.
Sister Ọlánìkẹ́. Sister Ọlánìkẹ́. Kí ni àfikún tàbí ìbéèrè mà? Gbogbo wa ní tíṣà o. Àyẹ̀sùn abẹ́ẹ̀kọ́ Bíbélì la wà.
It's all about us living holy, living according to the word of God, and doing His will, not our own will, because most of the time, at times we try to help God, like make things happen, which our way is not the way of God. Because God says our ways are not His ways. So we have to wait for the ways of God, for the will of God, for things to happen in our lives. Because I know you also talk about we depending totally on God, because at times waiting can be difficult, but we should still commit everything unto Him because His way is the best way. Doing our own thing is not going to lead to God's way. It can lead to it, like make going for money ritual. So it can lead to death, early death.
Exactly.
Yes, so and we should always try and strive to be for God and do the will of God. And we should always depend totally on Him for everything, because God's way is always the best way to go.
Yes. Thank you. God bless you.
Thank you. Amen.
Oore ọ̀fẹ́ tá a máa fi dúró ti àkókò Ọlọ́run, Olúwa fi fún wa lórúkọ Jésù.
Amen.
Mummy Bọ́lájí, ẹ yọra yín kúrò nínú mute o, ẹ wá dá sí o, mummy wa. Mummy ẹ Olúbànjọ, kí n tó pe àwọn pásọ̀ wa. Kí ni àfikún mà, àfikún tàbí ìbéèrè mà, àfikún ìbéèrè tó rà àkókò wa?
Yes, ma'am. Ẹ sọ fún wa nǹkan tẹ́ nǹkan sọ fún. Ọ, ṣé mi ni àbẹ́ àwọn lẹ́nu?
Bẹ́ẹ̀ ni, ẹni mò ń bá wí mà, nǹkan tẹ rí kọ́ tàbí nǹkan àfikún fún àwọn ẹ̀kọ́ yìí tàbí ìbéèrè mà.
Ẹ nǹkan tẹ́ kan sọ fún wa ni pé ká ní ìkóyà ra wa pẹ̀lú Ọlọ́run.
Ìkọlà.
Ẹni tá a bá ní ìyẹn pé áńgẹ́lì wa wà pẹ̀lú wa. Gbogbo nǹkan tá a bá dẹ̀ ń ṣe á máa lọ déédéé. Wípé ká examine ara wa, iṣẹ́ wa, wípé ẹ̀ṣẹ̀ ti pọ̀jù ní ọwọ́ wa nígbèésí ayé wa. Wípé so a gbọ́dọ̀ gbẹ̀ṣẹ̀ láyè níwájú, a dẹ̀ gbọ́dọ̀ máa kánjú, a gbọ́dọ̀ máa kánjú, a dẹ̀ gbọ́dọ̀ máa lọ máa ràn wá lọ́wọ́ àbí ká lọ bẹ́ẹ̀ lómi ká ní kó ràn wá lọ́wọ́. Tá a bá lọ bẹ́ẹ̀ lómi pé wọ́n á ṣèrègùn. Wípé so a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ká gbọ́dọ̀ máa ṣe déédéé. A dẹ̀ rí example Abraham, wípé ìgbà tí Abraham ò fi gbogbo ọkàn gbẹ́kẹ̀lé Ọlọ́run, nǹkan oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nígbèésí ayé ẹ̀. Ó purọ́, kò tún gbọ́ràn, and ìgbà yẹn ó purọ́ nípa ìyàwó ẹ̀, ó tún kó àjàgà tó mú Lọ́ọ̀tì dání. So ìlérí Ọlọ́run kò wá sí ìmúṣẹ ní ayé ẹ̀ until ìgbà tó já gbogbo àjàgà yẹn kúrò nígbèésí ayé ẹ̀, tí a wá rí pé ìlérí Ọlọ́run wá ní ẹsẹ̀kẹsẹ̀, I mean, nípele pele níwájú ní ayé ẹ̀. Ọlọ́run bá dá covenant, Ọlọ́run sọ pé á wà fruitful, all the nations and all the kings. So ìgbà tí ó fi gbogbo ọkàn, ó gbé ọkàn ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. So wá sọ fún wa pé àwa náà gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ kò yẹ kí ẹ̀ṣẹ̀ kankan kó wà nígbèésí ayé wa, wípé tí ẹ̀ṣẹ̀ bá wà nígbèésí ayé wa, ìlérí Ọlọ́run ò lè ṣẹ nígbèésí ayé wa, májẹ̀mú Ọlọ́run náà kò dẹ̀ lè ṣẹ nígbèésí ayé wa, and we won't have peace of mind. Wípé so in anything that a fẹ́ ṣe, we need to have peace of mind, because if we don't have peace of mind, we'll be sleeping, èròkèrò oríṣiríṣi ló máa ṣẹlẹ̀.
Wá wá sínú ọkàn.
So a máa lálàákàlà, a máa ṣe everything. So in anything ṣá, ìkóyà, a gbọ́dọ̀ gbọ́ ọkàn wa lé Ọlọ́run.
Wípé Ọlọ́run dẹ̀ ti bá Abraham dá májẹ̀mú láti 78. Bẹ̀rẹ̀ ìgbà tí ó kó àjàgà, tó kó gbogbo ẹ̀, tó ń purọ́, tó ń ṣe everything, ìlérí Ọlọ́run yẹn kò wá sí ìmúṣẹ ní ìgbésí ayé ẹ̀. So ẹ dẹ̀ ní ká ṣe má máa kánjú. Then you talk to, I mean, ẹ sọ Peter 1 verse 16, ẹni ká rìn nínú Ọlọ́run, ká sì pé níwájú ẹ̀ka jẹjẹ mímọ́. Ẹni sọ ìgbésí ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ ní ayé wa, wípé inner mind wa, we have to go back to God to renew our mind, wípé gbogbo nǹkan tó bá wà nígbèésí ayé wa, wípé kò sógun kan tá à ń là kọjá tí ìlérí Ọlọ́run bá ti ṣẹ, tí àbá lẹ́ṣẹ̀ lọ́dọ̀ ní ọwọ́ wa, ogun yẹn á ṣẹ́.
Àṣẹ o.
Ikú á ṣẹ́. So kò dẹ̀ sí ikú kankan tó lè pa wá. So tá a bá ti pẹ̀lú Ọlọ́run. So ẹ dẹ̀ tún sọ fún wa nínú Isaiah 1:19, tá a bá jẹ́ pípé, wípé á jèrè ilẹ̀ náà, wípé so a gbọ́dọ̀ gbọ́ràn.
Bàbá gbọ́ràn.
A gbọ́dọ̀ gbọ́ràn. Then tá a bá tún wo Psalm 1 náà, ó tún sọ wípé alábùkún ni fún ìwọ ọkùnrin náà tí kò rìn ní ungodly, tí kò rìn ní tó dẹ̀ jókòó ní
Ibùjókòó àwọn ẹlẹ́gàn.
So ẹ ṣáà sọ pé ká jẹ́ mímọ́, ká jẹ́ pípé, májẹ̀mú Ọlọ́run àti ìlérí Ọlọ́run á ṣẹ ní
Ká lè wá sí ìmúṣẹ fún wa.
Ní á wá sí ìmúṣẹ ní ìgbésí ayé wa. So ẹ ní èrò rere ni Ọlọ́run fi fún wa. So èrò rere náà la dẹ̀ gbọ́dọ̀ máa rò.
Olúwa ṣeun. Ẹ ṣé, mummy, God bless you, ma. More anointing in Jesus' name. Oore ọ̀fẹ́ láti ṣèfẹ́ Ọlọ́run yẹn, Ọlọ́run á fi fún wa.
Amen.
Ọ̀rọ̀ tá a dẹ̀ gbọ́ lónìí á sèso nínú ayé wa. In the name of Jesus Christ.
Amen.
Sister Sùnbọ̀. Sister Sùnbọ̀ Fọlárìn. Ẹ̀yà anímùtì o. Sister Sùnbọ̀. Sister Ṣeun. Sister Sùnbọ̀, ó yá. Ìyá anímùtì, àfikún tàbí ìbéèrè mà. Àbí Mr. Fọlárìn ló wà ń bẹ̀ ni? Hello.
Hello, ma.
Hello, ma. Ṣé bẹ́ẹ̀ lẹ wà online pẹ̀lú wa? Àbí Mr. Fọlárìn ni? Eh?
Àwọn méjèèjì kọ, èmi tẹ̀ lọ ṣe nǹkan, mo ṣe padà ni.
Mr. Fọlárìn nǹkan ṣán wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, mà.
Yes, ó yá, ẹ dá a sí fún wa, sà. Àfikún pẹ̀lú ìbéèrè, sà. Àfikún, sà.
Praise the Lord.
Hallelujah, sà.
Praise the living Jesus.
Hallelujah, sà.
Àfikún tí màá fi kún pé mo jẹ́ mi fi bẹ́ẹ̀ tètè join mà.
Bẹ́ẹ̀
Nǹkan tí à ń try láti sọ fún wa ní pé Bíbélì náà ti sọ fún wa pé if your way pleases the Lord, he will make your enemy to be at peace with you. Which I don't, with the word of God, if we are able to key into all what the word of God has been split out for us, I think we have less work to do because all those things are like a blessings unto us. The word of God is a blessing to every one of us. And what we need to do is for us to work in that word and key, because he said, "Your word have I hidden in my heart that I may not sin unto you." With those words that the Lord has given unto us, if we are able to abide by each word, I think we have less even to praying, we have less to pray for, because all those words that the word of God, it has been a blessing to us, and these blessings has been there from generation to generation. So what we need as is for us to just abide in those words. All those words is not for fun. It's for us to work in line with it.
And if we key ourselves into that word, I think the word is there to liberate us. Even when you see a sin, you will know that, ah, this is a sin. So with that, I think that word is what we should try to meditate day and night. And we should make it a things of daily activities in our life. Because if you don't work with the word of God, there's no way you will be able to have those blessings that we are talking about. I said early, because ó sọ nínú Bíbélì náà, ó ní pé òun á gbé májẹ̀mú òun kalẹ̀ fún wa. Májẹ̀mú yẹn ti wà láàárín wa. So, and he has said, ó dẹ̀ tún sọ fún wa, ó ní, "I will have compassion upon who have compassion." So all those blessings are there for us. What we just need is for us to key in. And with sin, because God behold iniquity. That's what he told us. His eyes behold iniquity. So you cannot be in sin and ask God to bless you.
Kò possible.
Or There's no way it can happen. So what we need is for us to be of a pure heart and a pure mind, so that those words that we are talking about can be a blessing even to our life and to our unborn generation. I pray that Lord will continue to uphold us in the name of Jesus.
Amen. Thank you. God bless you, sir. More anointing in Jesus' name. Ẹ fẹ́ pé ọ̀rọ̀ yẹn, Joshua 1:8 ni ó ní ìwé òfin kò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ̀, ṣùgbọ́n wọ́n máa ṣàṣàrò nínú ẹ̀ ní ọ̀sán àti lóru, kí wọ́n kó máa kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí èyí tá a ti kọ sínú ẹ̀, nítorí nígbà yìí ni ó ṣe ọ̀nà ẹni rere, nígbà náà yóò sì ṣe kí ni o ní ó dára fún wa.
Amen.
The book of Joshua 1:8. This book of the law shall not depart out of thy mouth, but thou shalt meditate therein day and night, and thou may observe to do according to all that is written in it. Then thou shalt make thy way prosperous.
Ìwé ìfihàn Sátánì ti mọ̀ pé nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run yẹn ní ìṣẹ́gun á wà. Ó lè jẹ́ pé ìgbà tẹ́lòmíràn bá gbé báyìí, ìgbà yẹn lórun máa kùn ún, ìgbà yẹn ló máa rí nǹkan mìíràn tó máa ṣe. Ìgbà a gbọ́dọ̀ ní determination, a gbọ́dọ̀ ní determination láti ọkàn wa pé ọ̀rọ̀ yìí mo gbọ́dọ̀ kà lójúmọ́. Nǹkan tó mú mi tí mò ń jẹun lójoojúmọ́ tó lè mú ata ń jẹ ẹ̀kan lójúmọ́, a náà gbọ́dọ̀ gbìyànjú láti ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn kó dẹ̀ máa sèso nínú ayé wa.
The devil knows that our victory is in the studying of the word of God. That is why he will try every means to distract people from reading the Bible. In as much as we can eat like 2, 3 times a day, we need to make endeavor to read the word of God every day, because that is where we can feed our inner man. That is where, and that is when we can have total victory in God.
Olúwa ràn ọ́ lọ́wọ́.
May the Lord help us in Jesus' name.
God bless you.
Amen.
Àbí ṣé wọ́n ní nǹkan kan sọ?
No, ma.
Sókè, ẹ já lọ gbàdúrà.
Let us pray.
Gbàdúrà fún ọkàn tọ́lọ́run fi wọ́n. Ẹ já sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Olúwa, mo fẹ́ jẹ́ mímọ́.
Lord, I want to be holy.
Kí ló ń bẹ nínú ayé mi àtẹ̀mí àtàmọ́ mi tí ò jẹ́ ká jẹ́ mímọ́?
What is in my life, in the life of my children, that is hindering us from being holy?
Olúwa, gbà lọ́wọ́ mi. Olúwa, gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ àmọ́ mi. Gbogbo ohun tí mo gbé sọ́kàn tó ju tẹ̀yìn Ọlọ́run lọ, Olúwa, gbà lọ́wọ́ mi, ẹ já sọ́ di àdúrà.
Everything that I have put in my mind,
Ní orúkọ Jésù ayérayé Ọlọ́run, má jẹ́ gbogbo ohun tí ó ń bẹ nínú ọkàn mi, tó ń bẹ nínú ọkàn mi àtèmi àtàmọ́ mi tó jẹ́ ká jẹ́ mímọ́, ọwọ́ agbára Ọlọ́run àlà ó yẹ máa gbà á, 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 máa káórí kẹsàn torí kẹṣẹ́ máa káórí kẹsàn torí kẹṣẹ́ máa èsèré káórí kẹsàn torí kẹṣẹ́ máa káórí kẹsàn torí kẹṣẹ́ máa. Gbogbo ìwà ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹ̀ṣẹ̀ ohun ayé, ohun sísè ní nínú ọkàn mi ní Olúwa, nínú ọkàn àmọ́ mi ní tó fi jẹ́ ìfàyè gbẹ̀yìn Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, Olúwa bá mi fà tú tí gbogbo tí gbogbo nínú ọkàn mi, nínú ọkàn àmọ́ mi. Olúwa ẹ fà tú, ọmọ kọ́ máa ya mọ́, Olúwa ẹ fà tú. Ẹ jẹ́ á béèrè fún ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù sọ ọkàn mi di mímọ́.
Blood of Jesus, make my heart holy.
Fọkàn mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù fọkàn mi mọ́.
Blood of Jesus, wash me clean.
Ẹ̀jẹ̀ Jésù fọkàn mi mọ́.
Blood of Jesus, wash my heart.
Olúwa fọkàn mi mọ́. Olúwa fọkàn mi mọ́.
Blood of Jesus, wash my heart.
Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa kọ ọkàn mi nílà.
Amen. Oh Lord, circumcise my heart.
Olúwa kọ ọkàn mi nílà, ọkàn mi tí ọmọ ọkọ máa yá mọ́. Olúwa kọ ọkàn wa nílà.
Circumcise my heart and the heart of my children.
Láti lè ṣe ìfẹ́ ìyìn Ọlọ́run. Tí Ọlọ́run bá kọ ọkàn wa nílà, tí a bá ti fẹ́ tọwọ́ sínú ẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, Ẹ̀mí inú wa ò ní fàyè gbà wá.
If God should circumcise our heart,
Ẹ̀rí ọkàn ò ní fàyè gbà wá. Tá bá ti lè kọkàn á nílà. Olúwa kọkàn mi nílà.
our conscience will not allow us to sin against God.
Ẹ̀mí tó fúnra ẹ kọkàn mi nílà, kọkàn ayé àwọn ọmọ mi nílà, kí ọ̀rọ̀ yẹn kó lè máa sèso nínú ayé wa.
Holy circumcise my heart and the heart of my children, so that this word will bring out fruit in our life.
Ọkàn tó bá ní ìkọlà àyà, ọ̀rọ̀ yẹn á sèso, á mú èso jáde.
Any heart that is circumcised,
Olúwa kọkàn mi nílà, ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù.
let us begin to pray.
Ayérayé Ọlọ́run, má jẹ́ ọkàn mi, tèmi àtàwọn ọmọ mi àti ilé mi, Olúwa kọ́ nílà, Olúwa kọkàn wa nílà, kí májẹ̀mú Ọlọ́run kí ọkàn wa kó lè máa sèso. Olúwa tèmi àtàwọn ọmọ mi àtẹnìkọ̀ọ̀kan, Olúwa kọkàn wa nílà. Gbogbo àtàwọn wá sábẹ́ ẹ̀kọ́ yìí, tá à ń gbé ẹ̀kọ́ yìí, Olúwa kọkàn wa nílà. Ká má ṣe gbé ẹ̀kọ́ yìí lásán, ká lè jèrè iṣẹ́ rẹ̀, á lè jèrè. Olúwa kọkàn wa nílà, Olúwa kọ́ nílà, Olúwa kọ́ nílà, Olúwa kọ́ nílà, Olúwa kọ́ nílà, Olúwa kọkàn wa nílà. Makauri kasuntori kashima kauri kasari kauri kasantaka bakauri kasuntori kashima siri kauri kasuntori kashima kauri kasima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ jẹ́ pípé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ pípé. Mo fẹ́ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ mímọ́.
Lord, I want to be perfect, such as God is perfect.
Olúwa sọ mí di mímọ́.
Lord, make me perfect.
Olúwa sọ mí di pípé.
Oh Lord, make me holy.
Olúwa, jẹ́ kí ẹ̀mí inú mi, jẹ́ kí àlàáfíà rẹ kó máa jọba nínú ẹ̀mí inú mi. Nínú ọkàn inú mi, jẹ́ kí àlàáfíà kó gún wà nínú ọkàn mi.
Let your peace reign in my inner man. Let your peace reign in
Jẹ́ kí àlàáfíà kó gba ọkàn mi kan.
Let your peace reign in my heart.
Kí èrò kan kó má ṣe sínú ọkàn mi ju èrò ẹ̀yin Ọlọ́run lọ. Mo fàyè gbà yín, ẹ wọnú ọkàn mi lódidi, ẹ máa gbénú ọkàn mi.
Thoughts be in my heart. I give you my heart, come into my heart.
Ó yẹ ká sọ di àdúrà ní orúkọ Jésù.
Let us begin to pray.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa sọ mí di mímọ́. Ẹ ṣe jẹ́ mímọ́, àtẹ̀mí àtàwọn ọmọ mi àtọmọ ọkọ máa ya mọ́. Olúwa, ẹ sọ wá di pípé bẹ́ẹ̀ ṣe jẹ́ pípé. Olúwa, Olúwa, mo ké pè ní wákàtí ọkàn ẹ̀mí inú mi, mo fàyè gbà yín tilétilé mi. Ẹ wọnú ọkàn mi lótìndí, ẹ wọnú ọkàn àmọ́ mi, ẹ jẹ́ kí àlàáfíà yín kó máa jọba nínú ọkàn mi. Àlàáfíà yín tó ju ohun gbogbo lọ, Olúwa, ẹ jẹ́ ó jọba nínú ọkàn mi, jẹ́ ó jọba nínú ọkàn àmọ́ mi. Àlàáfíà yín tó yẹ pé mi ò ní ní èrò mìíràn ju ẹ̀yin nìkan ṣoṣo lọ, tọmọtọmọ, tilétilé mi ní 24/7. Àlàáfíà yín tó jẹ́ pé èrò mi kò ní yàtọ̀ sí tẹ̀yìn Ọlọ́run 24/7. Olúwa, jẹ́ ó jọba nínú ọkàn mi, jẹ́ ó máa jọba nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa, jẹ́ ó jọba, Olúwa, jẹ́ ó jọba, Olúwa, jẹ́ ó jọba. Jésù Kristi Olúwa wa. Àwọn àtàwọn Ọlọ́run, Olúwa, mo
Amen.
Amen.
ṣe pinnu ní wákàtí, mo fi ọkàn mi fún yín.
Lord, I have made a decision tonight.
Májẹ̀mú tẹ́ bá mi dá.
I give my heart to you.
Májẹ̀mú yín nínú ayé mi, Olúwa, jẹ́ ó máa wá sí ìmúṣẹ.
Let your covenant come to pass in my life.
Májẹ̀mú yín nínú ayé mi, lórí mi, lórí àwọn ọmọ mi, Olúwa, jẹ́ ó wá sí ìmúṣẹ.
Let your covenant over me, over my spouse, over my children come to pass.
Kí ojú gbogbo kó lè bá mi yìn yín Ọlọ́run lógo. Ẹ sọ mí di púpọ̀ sí rere.
So that I can be able to praise you.
Ẹ sọ ìdílé mi di púpọ̀ sí rere. Ẹ mú ìrọ̀ ẹ mú májẹ̀mú iṣẹ́ nínú ayé mi.
Make my family plenty in good things.
Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù.
Let your to pass in our life. In the name of Jesus.
Ọlọ́run májẹ̀mú ọ̀rọ̀.
Lord, I pray.
Olúwa, mú májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé mi. Májẹ̀mú tẹ́ bá mi dá, Olúwa, ẹ mú ṣẹ. Májẹ̀mú tẹ́ bá ọmọ mi dá, Olúwa, ẹ mú ṣẹ. Májẹ̀mú tẹ́ bá ìdílé mi dá, Olúwa, ẹ mú ṣẹ. Olúwa, jẹ́ kí májẹ̀mú rẹ̀ kó fà nínú ayé mi. Màkàórí kẹsímà. Olúwa, sọ mí di púpọ̀ gidigidi. Olúwa, sọ mí di púpọ̀ gidigidi. Olúwa, jẹ́ máa bí sí. Olúwa, sọ mí di púpọ̀ sí rere. Olúwa, sọ iṣẹ́ ìránṣẹ́ mi di púpọ̀ sí rere. Olúwa, sọ èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́. Olúwa, sọ ọ́ di púpọ̀ gidigidi. Olúwa, sọ ọ́ di púpọ̀ sí rere. Mú májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé wa. Májẹ̀mú tẹ́ bá Ábúráhámù dá, Olúwa, jẹ́ ó wá sí ìmúṣẹ nínú ayé mi, jẹ́ ó wá sí ìmúṣẹ nínú ayé àwọn ọmọ mi, jẹ́ ó wá sí ìmúṣẹ nínú ìdílé mi. Ọlọ́run májẹ̀mú ò, mú májẹ̀mú rẹ̀ ṣẹ. Ọlọ́run májẹ̀mú, májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ìdílé ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa mú ṣẹ. Olúwa mú ṣẹ. Olúwa mú ṣẹ. Olúwa, ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, sọ wá di ọmọ láti òní lọ. Olúwa máa jẹ́ Ọlọ́run wa. Tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run wa, gbogbo Rere.
God be my God.
Olúwa, sọ wá di ọmọ.
Oh Lord, make me your child.
Yes. Olúwa, sọ èmi àtàwọn ọmọ mi di ọmọ yín. Olúwa, ẹ jẹ́ bàbá fún mi.
Make myself and my children your children.
Ẹ ṣèlérí pé ẹ máa jẹ́ Ọlọ́run mi. Olúwa, ẹ máa jẹ́ Ọlọ́run fún mi lọ́sàn-án àti lóru.
Promise to be my God, continue to be my God.
Ẹ máa jẹ́ Ọlọ́run fún àwọn ọmọ mi, ọkọ máa ya mọ́.
Be the God of my children.
Ó yẹ jẹ́ Ọlọ́run fún wa lórí òkè yìí. Olúwa, jẹ́ Ọlọ́run fún wa.
Be our God on this mountain. Be our God.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen. Amen. Amen. In Jesus' name, fire. Ẹ jẹ́ á gbàdúrà kan. Àdúrà méjì ní ìran méjì yẹn.
God showed me two visions.
Ẹnìkan fẹ́ sọdá. Àwọn méjì kan tẹ̀ fẹ́ lọ.
Somebody wanted to cross the road.
Ẹnìkan ti padà sẹ́yìn torí mọ́tò kan ń bọ̀. Ṣùgbọ́n ẹnìkejì yìí kò sí bó ṣe lè padà sẹ́yìn.
Because the car was coming.
Mọ́tò yìí dẹ́ni ó dẹ̀ ti súnmọ́, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run kò dẹ̀ sí títì níwájú o, ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ lànà, mọ́tò yẹn dẹ̀ gbà ọ̀nà mìíràn tó Ọlọ́run tètè tó ṣe tó là, mọ́tò yóò dẹ̀ gbá ránṣẹ́ yìí.
I saw a revelation. We are going to pray.
Àkọ́kọ́ ni pé Olúwa, gbogbo ẹnikẹ́ni tó ń fi kú wá mi kiri tó rántí sẹ́nu mọ́tò ni.
Whosoever is pursuing me with death,
Gbogbo ẹnikẹ́ni tó ń fi kú wá mi kiri, Olúwa, ẹ jọ̀ọ́ gbà kú mi kú.
Pursuing me with death.
Ẹ jẹ́ gbàdúrà yẹn o. Gbogbo ẹnikẹ́ni tó fi kú wá mi, tó fi kú wá mi kiri, tó fi kú wá ìdílé mi kiri, tó bá jẹ́ kì í ṣe Ọlọ́run ni, mọ́tò yẹn á gbá kúrò.
Whosoever is pursuing my family, because it's not for my God, let them
Tí mọ́tò yẹn bá dẹ̀ ti lè gbá lójú oró tán nìyẹn. Gbogbo ẹnikẹ́ni tó fi kú wá mi kiri, tó fi kú wá àwọn ọmọ mi kiri, Olúwa jọ̀ọ́ fi Olúwa jọ̀ọ́ gbà kú mi kú.
Whosoever is pursuing me with death, let them die in my place.
Ògo díẹ̀ mi pin kò gbọ́dọ̀ jẹ́ tèmi. Ó yẹ ẹja gbàdúrà yẹn ní orúkọ Jésù.
I must not die before the fulfillment of your promises. In the
Ayérayé Ọlọ́run, má jẹ́ gbogbo ẹnikẹ́ni tó fi kú wá mi kiri, tó fi kú wá ilé mi kiri, ẹ̀mí má jẹ́ kó máa gbà kú mi kú. Yes, ẹnikẹ́ni tó fi kú wá àwọn ọmọ mi kiri, Olúwa jọ̀ọ́ máa gbà kú wá àwọn ọmọ mi kú, torí pé ìwé mọ́ sọ pé ẹ fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò mi. Ẹnikẹ́ni tàbí ní obìnrin tí ọ̀bẹ gbé jáde tó ní ìwà láàyè mi àti ilé mi bó nínú, Olúwa fi ẹ̀mí wọn rọ́pò ẹ̀mí mi. Olúwa fi ẹ̀mí wọn rọ́pò ẹ̀mí àwọn ọmọ mi. Olúwa fi ẹ̀mí wọn rọ́pò ẹ̀mí ìdílé mi. Ẹnikẹ́ni tó ń kò lè jẹ́ tó ní ìwà láàyè mi bó nínú, tó ń bínú sí ìwà láàyè Ọlọ́run nínú ayé mi, Olúwa fi ẹ̀mí rọ́pò ẹ̀mí mi. Olúwa fi ẹ̀mí rọ́pò ẹ̀mí mi. Èmi ò gbọ́dọ̀ kúkú àìtọ́jọ́ tọmọtọmọ, tilétilé mi àtẹnìkankan lórí òkè, in the name of Jesus Christ. Màkàórí ẹ̀sìn Jésù Kristu Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, máa dáàbò bò mí tọmọtọmọ, tilétilé mi.
Oh God of protection, Protect me and my family.
Máa ṣọ́ mi, máa lànà sílẹ̀ gbogbo ọ̀nà tọ́ta fẹ́ gbà láti rí mi mú.
Protect us.
Olúwa, má ṣe fààyè gbà wọ́n o.
Every way that the enemy might want to use to overcome us, God, do not give them
Fúnra ẹ máa fi ọwọ́ agbára fà mí yọ kúrò ní gbogbo àwọn tí Sátánì dẹ sílẹ̀ fún mi.
Your mighty hand to take me out of
Gbogbo àwọn accident Sátánì plan sílẹ̀ fún mi, fúnra ẹ yọ mí, fúnra ẹ kó mi yọ, fúnra ẹ kó àwọn mi yọ.
every form of accident.
Ó yẹ já sọ́jà àdúrà ní orúkọ Jésù.
Deliver me with your hand and my family. In the name
Ayérayé Ọlọ́run, májẹ̀mú ìgbà àti òdodo, mo ké pè ní wákàtí. Olúwa, Olúwa, gbà mí o lọ́wọ́ gbàgbára tó ń dọdẹ mi kiri. Ẹ̀mí Olúwa jọ, ẹ̀mí gígùn àtàlàfíà, Olúwa fi fún mi tọmọtọmọ, tilétilé mi. Má jẹ́ kúkú wọ̀ọ̀wọ̀, má jẹ́ kúkú àìmọ̀dí, má jẹ́ kúkú àìtọ́jọ́. Màkàtà èmi àtàwọn àtọmọ kọ́ máa yà mọ́ ni, má jẹ́ kúkú àìtọ́jọ́. Ẹ̀mí mọ́ fún ẹlẹ́mìí gígùn àtàlàfíà. Ọlọ́run ìyanu, ògo díẹ̀ mi pé má jọ jẹ́ tèmi tọmọtọmọ, tilétilé mi. Olúwa bá gbogbo ọ̀nàkọ́nà tọ́ta lè máa gbà lórí mi, lórí àmọ́ mi, Olúwa máa kó mi yọ, máa kó àmọ́ mi yọ. Má jẹ́ káyé kó sayọ̀ mi dìbànújẹ́. Ọlọ́run, má jẹ́ mẹ́rin kankan tá à ń bẹ lórí prayer line yìí, má jà dókù, má jà dókù, má jà dẹni àgbégbìn, má jà dẹni àwátì. Kò tán níbi ọmọ tó ṣẹlẹ̀ sí wa. Ayé má jẹ́ orí wa mú tọmọtọmọ, tilétilé wa. Gbogbo ọmọ orí òkè gbógun àti tẹ Nàìjíríà tó kókun, má jà ṣe kòǹgẹ́ bí ibi, má jẹ́ ó ṣe kòǹgẹ́ wa, má jà kúkú àìtọ́jọ́. Olúwa dáàbò rẹ̀ bò wá. Ààbò ààbò rẹ̀ yóò bàbá ilé lóko nírìn àjò, dáàbò rẹ̀ bò wá o tọmọtọmọ. Ààbò ààbò rẹ̀ ò bàbá nílé lóko nírìn àjò, dáàbò rẹ̀ bò wá o. Olúwa dáàbò rẹ̀ bò wá. Àtàwọn àtọmọ àtọkọ àtaya mi, jẹ́ kí ààbò yẹn kó dájú lórí wa. Mi ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí ọmọ mi ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí. Mi ò gbọ́dọ̀ bọ́ sẹ́nu tírélà, mi ò gbọ́dọ̀ bọ́ sẹ́nu mọ́tò tọmọtọmọ, tilétilé mi. Ẹnìkankan wa àbí ò gbọ́dọ̀ tì wá pa. Màkàórí kẹsì orí kẹsì mà ìpinnu kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ wá lórí. Ọlọ́run ààbò, dáàbò rẹ̀ bò mí tọmọtọmọ, tilétilé mi. Ìjọ Ọlọ́run gbogbo àtàwọn Nàìjíríà tó wà lókè òkun, Olúwa dáàbò rẹ̀ bò wá. Ààbò rẹ̀ kó dájú lórí wa.
Jésù kò mọ̀ nítorí àwọn ọ̀pá Kristi kiri kí ibi kan kó má ṣe ṣubú lù wá ní orúkọ Jésù.
Olúwa wa. Amen. Bẹ́ẹ̀ ni ó rí.
Amen.
Àṣẹ ti gùn kò ṣe yí padà.
Amen. Amen.
Amen. Ìjà ti gbàdúrà sí ìran yìí tí ìtọ́ni Ọlọ́run tó ní ká gbàdúrà lé lórí.
Let us pray concerning this other vision.
Sátánì ti mọ́fo lórí ayé wa.
The devil is a liar over us.
Ìránṣẹ́ yẹn ó wà níta, ó wà lẹ́gbẹ̀ẹ́
The servant was outside.
But ọpẹ́lọpẹ́ Ọlọ́run pé mọ́tò wà lẹ́gbẹ̀ẹ́.
Thank God that there was a car beside
Bí òjò yẹn ṣe bẹ̀rẹ̀ lójijì nìyẹn.
That was how the rain started suddenly.
Ó pọ̀ sáré wọnú mọ́tò yẹn.
And the servant, the person went into the car and wound up the glass.
Ó dẹ̀ wine glass. Òjò yẹn rọ̀ tó ẹ́ pé Oh my God.
The rain was so heavy.
Òjò ogun dẹ̀ ni.
And that was the rain of problem.
Gbogbo plan ibi tí ọ̀tá ń plan lórí mi àtẹ̀mí àtàmọ́ mi, Olúwa yí padà lé wọn lórí.
Every evil plan of the devil over me, over my household, Lord, let it come on them.
Gbogbo ogun tọ́tá fẹ́ gbé lórí mi, lórí àwọn ọmọ mi, Olúwa yí padà lé wọn lórí.
Whatsoever the enemies are planning over us, let it go back to them.
Àwọn kan náà ti ní prayer lé ẹjá gbà á. Òun ló yẹ pé àmọ́ àkókò Ọlọ́run máa ṣe kí ni tó máa farahàn. A gbọ́dọ̀ máa sọ pé àkókò báyìí, program báyìí, mo gbọ́dọ̀ wá. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo plan ibi, gbogbo jẹ̀sí, òjò ogun, òjò ìdààmú, òjò tọ́ta fẹ́ rọ̀ lé mi lórí, ọ̀run o, Olúwa dá padà bí tó ti ń bọ̀.
Every rain of mockery of shame, every rain of problem that the devil is planning, let it go back to them.
Ní ìlọ́po méje, ìṣẹ̀dá mi àtàwọn ọmọ mi kọ́.
Our head rejects evil.
Ìṣẹ̀dá mi àti ilé mi kọ́.
Our destiny rejects evil.
Olúwa, gbogbo bí tí ogun òjò ẹ̀sìn ti fẹ́ wá, òjò ogun, òjò àìsàn, òjò ìdààmú, níbi tó fẹ́ wá, níbi tó ti rán wá, nílọ́po méje, Olúwa dá padà síbẹ̀.
Wherever this rain of shame is coming from, let it go back in the name of Jesus.
Ó yẹ ẹjá gbàdúrà orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, tá a bá rí gbogbo òjò ogun, ìdààmú, òṣì, ìpọ́njú, ogun tí Sátánì fẹ́ rán wá sínú ayé mi, ní ayé ọmọ mi, ní ìlọ́po méje, Olúwa dá padà bí tó ti ń bọ̀. Olúwa dá padà, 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 dá padà. Màkàórí kẹtí nítorí kẹṣímà màkàórí kẹtí mà. Gbogbo òjò ibi tó lè rán nínú ọdún, nínú oṣù yìí, tó lè rán sí mi láti jíṣẹ́ ibi fún mi, ní ìlọ́po méje, kó padà bí tó ti ń bọ̀. Tó lè fẹ́ rán sínú ayé àwọn ọmọ mi, sínú ayé ọmọ kan máa jẹ ọmọ, ní ìlọ́po méje, kó padà bí tó ti ń bọ̀. Tó lè fẹ́ rán sínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, ní ìlọ́po méje, kó padà bí tó ti ń bọ̀. Màkàórí kẹsímà, ẹ̀kọ́ ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá ọmọ mi, ó kọ ogun, ó kọ ìdààmú, ó kọ àìsàn. Màkàórí kẹsímà, kàórí kẹsímà, ìsìnì kàórí kẹsímà. Ẹ̀kọ́ ẹ pàṣẹ ní ìwọ òjò ibi ò lè rọ̀ lémi lórí tọmọtọmọ. Òjò ogun ò lè rọ̀ lémi lórí tọmọtọmọ. Òjò àìsàn ò lè rọ̀ lémi lórí tọmọtọmọ. Gbogbo iṣẹ́ ibi tó ń ṣe tó fi rán òjò sí mi, mo ti pàṣẹ nínú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ò lè jíṣẹ́ ibi fún mi. Ní ìlọ́po méje, padà bí tó ti ń bọ̀, in the name of Jesus Christ. Màkàórí kẹsàn-án torí kẹsímà, ẹ sọ fún Ọlọ́run, àjálù àrélù mi ò gbọ́dọ̀ jẹ́ tèmi nínú ọdún yìí, nínú oṣù yìí. Màkàórí kẹsàn-án torí kẹsímà, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ gbógun dìde sí mi nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, ẹgbọ́rọ̀ Olúwa, ogun yìí kò padà lẹ́yìn lórí. Ìṣẹ̀dá mi àtàwọn mi kọ̀, ìṣẹ̀dá nìkankan wọn kọ̀. Nínú oṣù yìí, ìdààmú ò ní jẹ́ tiwa. Òjò ìdààmú ò ní rọ̀ lé wa lórí. Òjò ogun ò ní rọ̀ lé wa lórí. Òjò ogun ò ní rọ̀ lé wa lórí. Owó ayé ò ní káwa, ìpinnu òkùnkùn ní ṣẹlẹ̀ mi lórí tọmọtọmọ, tilétilé mi, in the name of Jesus Christ. Gbogbo làkàkà ọ̀tá, Olúwa kó sọdá sọ́nú ayé mi, nínú ayé àwọn mi, nínú ìdílé mi, nínú ayé ẹnìkankan, in the name of Jesus Christ. Amen, amen, amen. Jesus' name, fire. Ẹ jẹ́ gbàdúrà. Kí la fẹ́ kọ́lọ́run kó ṣe fún wa? Ẹ jẹ́ béèrè pé Olúwa Torí pé mo wà lábẹ́ ọ̀rọ̀ yìí.
What do we want God to do for us? Let's begin to talk to Him.
Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú wa lára dá. Torí pé mo ń bẹ lábẹ́ ọ̀rọ̀ ìyè yìí, Olúwa ṣe báyìí fún mi nínú ọ̀sẹ̀ yìí.
He said he sent forth his word and he healed them.
Ó yẹ ẹja bá Ọlọ́run ní orúkọ Jésù.
Lord, do this for me this week. In the name of Jesus.
Ní agbára jẹ Jésù, Olúwa àwọn Olúwa, torí pé a máa wà níwájú Ọlọ́run lọ́lọ́ba, Ọlọ́run ọ̀rọ̀, Olúwa ṣe tó ṣe tó láti
Sínú agbára mi, sínú ohun àti ìtura mi, mo ní ẹ lọ́wọ́ agbára yín, ẹ lọ́wọ́ agbára yín sínú mi, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa wọ bẹ̀ lọ, Olúwa wọnú ìdílé lọ, ẹ wọnú ìsìnkú lọ, Olúwa bẹ̀rẹ̀ sí ní oníwòsàn, onígbòho nínú orúkọ bẹ̀rẹ̀ sí
Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ já gbàdúrà fún àwọn tó wà tó ti tó táyìn láti bímọ. Bọ́lá ṣe sọ ti ẹnìkan láyọ̀ lónìí. Ẹni tó ti tó bímọ, ẹ̀mí mọ́ já gbóhùn ìyá, jẹ́ ká gbóhùn ọmọ.
Let us pray for our pregnant women that God will make them deliver safely.
Gbọ́dọ̀ fi ọ̀bẹ bímọ, ìpinnu òkú gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórí. A gbọ́dọ̀ bá Ọlọ́run, a gbọ́dọ̀ kí hallelujah lórí òkè yìí, lórí àwọn tó ti ṣe kí ni o, tó wà ní ipò àti bímọ lọ́lọ́bà. Ó yẹ já sọ di àdúrà.
Sudden death over them in the name
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fi ìránṣẹ́ tó ń bẹ ní àkókò láti bímọ lọ́ba ẹ̀mí mímọ́, ọwọ́ agbára tẹnà lórí ètò bímọ lónìí, Olúwa bá mi nawọ́ agbára náà sínú ayé ìránṣẹ́ in the mighty name of Jesus Christ. Jẹ́ ká gbóhùn ìyá, jẹ́ ká gbóhùn ọmọ. Olúwa gba gbogbo sógo, Olúwa sọgbó ìmọ̀ kùkù sọ́dá sọ nínú ayé ẹ̀. Ayérayé lálọ́mbà májọ gba ògo ẹ̀mí mọ́ ẹ̀yin Dr. Jesus, gbogbo dókítà tó bá fẹ́ ṣiṣẹ́ ní ọjọ́ náà, Olúwa, tó jẹ́ àwọn dókítà ibi, Olúwa kùn wọ́n lórun. Àwọn nọ́ọ̀sì ibi ní ọjọ́ náà, Olúwa ẹ dá wọn jókòó sílé. Ẹ̀yin fúnra yín láfẹ́kẹ́ gbaṣẹ́ ṣe o lórí gbogbo àwọn aláboyún wa. Olúwa ẹ gbaṣẹ́ ṣe, fara yín wọ̀n, ẹ̀jẹ̀ ààbò kó ṣàn lórí ayé wọn kálẹ̀ kálẹ́lúwà lórí pẹ́lẹ́ ní ọjọ́ Friday. Afẹ́kẹ́ hallelujah kó máa palẹ̀, kó máa pẹ̀rí jẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Jésù Kristi Olúwa wa, amen.
Áńgẹ́lì Ọlọ́run kó dúró síbẹ̀, áńgẹ́lì Ọlọ́run kó di gbogbo nǹkan mẹ́rin rẹ̀ mú.
Jésù Kristi Olúwa wa, amen. Lady kan text mi sí Ọlọ́run wà lọ sí pẹ̀lú ọmọ òun. Ọlọ́run àlàáfíà kó pàṣẹ àlàáfíà sínú ayé ọmọ yẹn.
Let us pray for the child that's in the hospital right now.
Woman kan náà ní ọmọ òun ṣe exam, àwọn retí ayọ̀, ọwọ́ agbára tó máa fi rẹ́sì ayọ̀ kó wọnú ayé wọn lọ. Ẹ jẹ́ gbàdúrà yẹn ní orúkọ Jésù.
And all the children that are writing exams, we pray for success for them.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé ọmọ Ọlọ́run májẹ̀mú, ọmọ tó wà lọ́sítì, Olúwa ẹ dáwọ́lé, Olúwa ẹ wòsàn, Olúwa ẹ gbé dìde. Ọwọ́ ìgbédìde kó wọnú ayé, ọwọ́ ìdáǹdè kó wọnú ayé, ọwọ́ ìwòsàn kó wọnú ayé ẹ̀. Gbogbo ipá tètè Olúwa kó sọ́dà sá. Ọmọ tó ń ṣe exam, tó ń retí result, Olúwa jẹ́ kí result ẹ̀ kó jáde, jẹ́ kí paper ẹ̀ kó jáde pẹ̀lú ayọ̀, jẹ́ kí gbogbo àwọn òbí ilé wa yìn lórí òkè yìí. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ayérayé Ọlọ́run májẹ̀mú, agbẹ́yìnga torí pé ẹ̀yin Ọlọ́run, agbẹ́yìnga pé ìgbà gbogbo tá a bá ń ké pè lẹ́ ń dáhùn. A fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, Olúwa wá gbà yín wa. Ọlọ́run ọ̀run, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Adàgbà má pààrọ̀ yìí, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tó ti wà káyé tó wà, a fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo wa ti wí o, wíwà lẹ́nu wa, àṣẹ ń bẹ lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run àṣẹ, Olúwa ẹ fàṣẹ dáhùn. Olúwa kọ́ wa ní ìlàyà àtàwọn àtọmọ wa. Olúwa kọ́ ní ìlàyà. Olúwa, ẹ̀rí ọkàn wa, Olúwa jẹ́ kí iná kó máa jò nínú ẹ̀rí ọkàn wa ní 24/7. Ẹ̀rí ọkàn wa tó yẹ pé ó máa ṣe 24/7, tá à ní lè fi tọ́ sínú ẹ̀ṣẹ̀, tá à ní lè wọnú ẹ̀ṣẹ̀ mọ́. Olúwa ẹ wá ṣe bẹ́ẹ̀. Ayérayé, agbára tá a fi jẹ́ mímọ́, tá a fi jẹ́ pípé tilétilé wa, Olúwa ẹ gbé wọ̀ wá. Bá ṣe ń jẹ́ mímọ́, tá à ń jẹ́ pípé, tá à ń wá ọ̀pọ̀ èèyàn Ọlọ́run lọ́sàn-án àti lóru, jẹ́ kí iná mind wa jẹ́ kó gba àlàáfíà pípé in the name of Jesus Christ. Májẹ̀mú tẹ́ ní fún wa, májẹ̀mú tẹ́ bá Abraham dá nínú ayé wa, àánú ni ọmọ Abraham, májẹ̀mú rẹ̀ jẹ́ ó wá sí ìmúṣẹ nínú ayé wa. Àtàwọn àtọmọ àti ilé wa, Olúwa ẹ jẹ́ ó wá sí ìmúṣẹ. Olúwa sọ di púpọ̀ sí rere. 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 Olúwa bùsí fún wa gidigidi in the name of Jesus Christ. Ayérayé, àti béèrè kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa gbogbo nílẹ̀ torí pé òórùn ọ̀rọ̀ rẹ ó mú aláradá nípasẹ̀ ọ̀rọ̀ yìí tó jáde lọ́lọ́bà ní gbogbo ibikíbi tánìkọ̀ọ̀kan ti ń ṣàìsàn, Olúwa ẹ mú aláradá. Tọmọ ìdílé wa, Olúwa ẹ wò wá sàn nínú ẹ̀mí, nínú ara, Olúwa ẹ wò wá sàn.
Àmín o Jésù.
Ire tó tọ́ sí wa, Olúwa ẹ fi lé wa lọ́wọ́. Gbogbo ohun tá a ti béèrè kẹ́lẹ́kẹ́lẹ́ kan wa, Olúwa ẹ fi lé wa lọ́wọ́ in the name of Jesus Christ. Ẹ gbọ́rọ̀ Olúwa, tàbá ní gbogbo ẹ̀mí tó fi kú wá wa kiri, ó yẹ máa gbà kú wa kú. Gbogbo agbára tó fẹ́ tì wá sẹ́nu accident, gbọ́rọ̀ Olúwa. Ìwọ Ọlọ́run sọ pé òun yóò fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí wa. Lórúkọ bàbá àti tọmọ, kó gun ọ̀run kó fi ẹ̀mí ẹ̀ kó fi rọ́pò ẹ̀mí wa in the name of Jesus Christ. Ọmọ àtọmọ àti ilé wa, àní kúkú wọ̀ọ̀wọ̀ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Àní l'accident ara, àní l'accident ẹ̀mí. Ẹnikẹ́ni lórí òkè kò ní dẹni àwátì in the name of Jesus Christ. Látọrí mi bẹ̀rẹ̀ lórí ayé àwọn ọmọ mi, lórí ayé ẹnìkankan, lórí ọmọ wa, ọmọ kọ́ máa yá ọmọ ní gbogbo àwọn tó ń fi ọkọ̀ kan wá sórí iṣẹ́ ìránṣẹ́ ní Nàìjíríà, lókè òkun ní nínú ọdún 2022, àní dẹni àgbégbè in the name of Jesus Christ. Àní l'accident ara, àní l'accident ẹ̀mí. Ohun ìní wa, ohun ìrìn ẹsẹ̀ wa kò ní gbẹ̀mí wa in the name of Jesus Christ. Ayé ò ní tì wá pa in the name of Jesus Christ.
Gbogbo ọ̀nà kọ́nà tọ́tà bá gbà lórí ayé wa, ọ̀nà àbáyọ k'Olúwa kó máa là fún wa in the name of Jesus Christ. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì kó máa dáàbò bò wá lórí òkè yìí in the name of Jesus Christ. Mummy, daddy, brother, látọdún ìbẹ̀rẹ̀, à nígbà lẹ́tà ìbànújẹ́ o, àtẹnìkan lẹ́tà ìbànújẹ́ sílé in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń plan òjò ẹ̀sí, òjò àìsàn, òjò ogun lórí ayé wa, lórúkọ Jésù, ní ìlọ́po méje kó lọ jíṣẹ́ fún wọn in the name of Jesus Christ.
Amen.
Ìṣẹ̀dá èmi àtẹ̀yin àtọmọ wa kò ní ṣe kòńgẹ́ bí, àní ṣe kòńgẹ́ àìsàn, àní ṣe kòńgẹ́ ìdààmú. Ibi ò ní jẹ́ tiwa, ọwọ́ ayé ò ní ká wa, ọwọ́ kò ní ká wa. Gbogbo ẹnikẹ́ni tó ń robi rọ̀ wá, ibi ni kò jẹ́ tiwọn. Gbogbo ẹnikẹ́ni tó ń ro kúrò wá, ikú ni kò jẹ́ tiwọn. Gbogbo ẹnikẹ́ni tó ń plan ibi lórí ayé wa, ohun ìbá plan ibi ẹ kó padà lé wọn lórí. Mo gbàdúrà, òjò àìsàn ní rọ̀ lé wa lórí o. Ọ̀run kó máa dáàbò bò àtọmọtọmọ tilétilé wa in the name of Jesus Christ. Nínú ọ̀sẹ̀ yìí, èmi àtẹ̀yin a ó gbégbá ọpẹ́, á yìn Ọlọ́run lógo in the name of Jesus Christ. Mo dẹ̀ gbàdúrà o, nígbà ọmọ tó ń bẹ lọ́sítù, àṣẹ ìwòsàn kó wọnú ayé ẹ lọ, àṣẹ ìgbédìde kó wọnú ayé ẹ lọ, àṣẹ ìdá okun àtagbára kó wọnú ayé ẹ lọ in the name of Jesus Christ. Mo gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni mọ tó ti ṣe exam tó ń retí result, mo result yẹ k'Olúwa kó approve ẹ in the name of Jesus Christ. Kó tó di Friday, kí ẹ òbí ẹ kó wá gbégbá ọpẹ́ in the name of Jesus Christ. Gbogbo ibi táwọn náà ti ń retí lẹ́tà ayọ̀, lẹ́tà ohun tuntun, lórúkọ Jésù, k'Olúwa kó fi lé wa lọ́wọ́, k'Ọlọ́run kó connect wa pẹ̀lú olóore. Gbogbo ẹ̀tọ́ ibi tíkíbi tó bá há sí, k'Olúwa kó gbà fún wa. Ẹ̀tọ́ lọ́wọ́ ọ̀gá wa ni, lọ́wọ́ ẹnikẹ́ni, lọ́wọ́ àwọn ajúnilọ ní ogun ọ̀run kó gbà fún wa. Ẹ̀tọ́ wa, ẹnikẹ́ni tó jókòó sórí àga ìrọ̀rùn wa, ẹ̀mí wọn kó tì wọ́n dìde, kó fi ìdí wa jókòó sílẹ̀, àtàwọn àtọmọ àtìlé wa in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tí ẹ̀tọ́ ń bẹ lọ́wọ́, ogun ọ̀run, Olúwa gbà fún wa in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí o, lójú oorun wa, lójú àlá, k'Olúwa kó bá wa sọ̀rọ̀, ọ̀run kó darapọ̀ mọ́ wa. Àní ìránṣẹ́ yìí tó ti tó láti bímọ, mo gbàdúrà, agbára sọ̀kalẹ̀ láyọ̀ kó wọnú ayé ẹ lọ.
Àmín Jésù.
Hébérù tó dé ọ̀dọ̀ àwọn, kí àwọn ìyá àgbà tó dọ́dọ̀ Hébérù, àwọn Hébérù ti bí wẹ́rẹ́. Kí àwọn nọ́ọ̀sì, dókítà tó dé ọ̀dọ̀ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, àṣà bí wẹ́rẹ́ kó wọnú ayé ẹ lọ in the name of Jesus Christ. Gbogbo dókítà tó wá lọ dúró sí ọjọ́ yẹn, ah, ah, Ọlọ́run májẹ̀mú, nọ́ọ̀sì tó gbáṣẹ́ ibi ní dókítà tó gbáṣẹ́ ibi torí ayé ẹ ní ọjọ́ ìgangan, k'Olúwa kó kùn wọ́n lórun in the name of Jesus Christ. Ẹ̀mí mọ́ kó dá jókòó sílé in the name of Jesus Christ. Ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ sí ọtọ́ ní fi ráyè wá sọ́dọ̀ ẹ̀ kó dé bá wọn in the name of Jesus Christ. Ogun ọ̀run fúnra ẹ̀ kó gbẹ̀bí ẹ̀, àwọn àgbẹ̀bí òde ọ̀run, àwọn àgbààgbà òde ọ̀run kó gbẹ̀bí ẹ̀ in the name of Jesus Christ. Àánú kó pọ̀ nínú ayé, a ó gbóhùn ìyá, a ó gbóhùn ọmọ in the mighty name of Father and Son and Holy Spirit. Olúwa, lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ fún ọmọ tẹta ọlọ́rẹ lórí òkè yìí lónìí. Ògo ni forúkọ yín. Ààbò Ọlọ́run kó túbọ̀ máa dájú lórí gbogbo àwọn ọmọ wa. Ààbò Ọlọ́run kó túbọ̀ máa dájú lórí gbogbo ẹbí wa. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé wa ní orúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù. Praise God.
Amen.
Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà, ó wá bá wa gbé, ó ṣíji bò wá, kó pa láyà àtọkàn mọ́, ọkàn ẹni tó sinmi lé Olúwa, nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a ó sì máa gbé lé Olúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akọmọ̀nà wa, Olúwa yóò wà níwá, èmi àtàwọn ọmọ mi àti ilé mi á wà níwájú Ọlọ́run. Wọ́n sì máa wá Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ọlọ́run á di rírí fún mi, á sì fún mi ní ìsinmi káàkiri. A máa kọ́ mi àti mi àtàwọn ọmọ mi àti iṣẹ́ ìránṣẹ́ yìí nínú ọ̀nà tá ó tọ̀, á sì ṣe rere in the name of Jesus Christ. Èmi àtàwọn ọmọ àti ilé mi á wà níwájú Ọlọ́run alààyè. Ọlọ́run yẹn á máa tọ́ wa, á máa tọ́ ṣiṣẹ́ wa.
A sì máa wá Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ọlọ́run á di rírí fún wa, á sì fún wa ní ìsinmi káàkiri. A máa tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere in the name of Jesus Christ. Àti màtàmọ́ àti iṣẹ́ ìránṣẹ́ wà níwájú Ọlọ́run alààyè lọ́sàn-án àti lóru 24/7. Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, láàárọ̀, lọ́sàn-án, lójú ọ̀run ní Ọlọ́run yẹn á di rírí fún wa, á sì fún wa ní ìsinmi káàkiri. A máa tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere tilétilé mi ti jọ Ọlọ́run tẹbítẹbí wa. In the name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. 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 Jesus' name fire. Ẹ jẹ́ ká hallelujah méje sí Ọlọ́run. Praise God. Hallelujah. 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 Hallelujah.
Hallelujah.
Our Lord is good all the time. Thank you. God bless you.
Amen.
Àdúrà wa ti gbà. Oorun ayọ̀ la máa sùn. Ìròyìn ayọ̀.